So kò sí anybody tó reach out sí mi. So
Idiot.
Date wo lọ́jọ́ yẹn gangan náà?
September 10, 10, yeah, I was sure.
Okay. So báwo ni atmosphere yẹn ṣe rí? How did it look?
I need to get my pen and paper.
What happened? How did you return?
Yeah, first of all, September 10 yẹn, a ní show ní Kòròdú.
A máa kọ irú àdúrà sílẹ̀.
Tó yẹ pé gbogbo crew wa mobilization la lọ síbẹ̀. So a ní show yẹn ní Kòròdú tó yẹ pé Obi Cubana ló host show The general.
Lowest. Okay.
So gbogbo àwọn táwọn later jẹ́ crew mobilization, gbogbo wa la move kúrò ní. So ìgbà tá a dé show tí a perform, everybody ti wá okay, tá a lè ti ṣe gbogbo necessary things tá a lè ṣe. So ìgbà tó wá jẹ́ pé ta fẹ́ máa move, àwọn ń try láti dúró de Zlatan because Zlatan lọ show. So Mohbad ní pé ká dúró de kí everybody wá àlejò move papọ̀. So ìgbà tá a máa dúró de Zlatan tí à ń try láti dúró de because Mohbad ló perform before Zlatan.
Guys, I will do translation now. Trust me, I speak English, okay? So don't worry. Let them play it first. I'm just trying to.
One
Okay, let me even come on camera.
Yeah, it's not that long. It's something that you can just translate in 5 minutes.
Yes. So just continue playing it.
Everybody calm down pé ó máa fún wọn.
Wọ́n máa settle wọn.
So everybody wà ní different Prado, èmi wà ní Prado ọ̀tọ̀, Mohbad àti
So kò ń ṣe Prado kan lẹ gbé lọ?
No, like two Prado.
Two ni.
Two Prado, yes. So èmi wà ní second Prado, Mohbad wà ní second Prado pẹ̀lú ìyàwó ẹ̀ pẹ̀lú driver.
Ó dà pé òun ni Prime Boy wà. Èyí tí Mohbad wà ní Prime Boy wà.
Prime Second Prado.
You wà in the second. Okay.
Ibẹ̀ ni àti Prime Boy spending àti like two more people ṣá òfin wà ń bẹ̀.
Kò lè dárúkọ.
So èmi wà ní second Prado yẹn, like àti pàtàkì tí wà tán. And dúró de
Waiting for Zlatan.
So Prime Boy ó wá bá mi ní inú second Prado, like kókó wá bá mi ju èèmọ̀ yẹn bá mi sọ, like ẹni tó ti yá mo pé mo ò tẹ̀ gbọ́n nǹkan tó sọ gbọ́n mo kọ́ ni pé ó fi nílẹ̀. So mi mọ̀ pé bóyá angry yẹn tí mo fi bá sọ̀rọ̀ yẹn ló fi lọ bá Mohbad, mo mọ̀ nǹkan tó lọ sọ fún un. So mo ṣáà mọ̀ pé ah, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo yẹ bọ́lẹ̀ kúrò nínú Prado yẹn nìyẹn. So Darosha fẹ́ lọ gba cash fún àwọn ọmọ ta tí ó wà pẹ̀lú wa. So mo tẹ̀lé Darosha lọ gba cash yẹn. By the time tá a máa fi dé, ah, lẹ́nu sísí tá a máa fi dé, mo gbọ́ pé Prime Boy ti bá Mohbad jà. Ah, lẹ́nu pé 5 minutes ká sáré lọ sí mo sáré bá yẹn jà, kí ló ṣẹlẹ̀? Mo jẹ̀bi lọ́wọ́ ẹ̀gbọ́n mi pé kí ló ṣẹlẹ̀? Ó ní punch náà, punch ẹ̀kẹ́. Mo dẹ̀ ti ní pé ó ń bleed.
Ó ní Mohbad
Ó ń bleed.
Pé
Prime Boy punch òun.
Yeah, so àwọn tó dẹ̀ wà ní mọ́tò, like mo ṣe bá CY àti àwọn tó nínú mọ́tò. So CY try láti sọ pé Prime Boy wà at fault, pé kìnnì kan kìnnì kan, ah, wà at fault kẹ̀. But òun try sọ fún mi pé Prime Boy punch òun. So mo tẹ̀ ọkọ lọ bá Prime Boy pé ṣé ayé rẹ bá jẹ nàbí mo ṣáà para fún pé wọ́n ti máa fi ṣe wọ́n fún mi màá ti ṣáàjọ ní ṣùgbọ́n lálẹ́ ọjọ́ yẹn tí mo ṣáà máa fà lálẹ́ ọjọ́ yẹn. So ẹsẹ̀kẹsẹ̀
Ìwọ àti Prime Boy náà ẹ bára yín jà ń jọ yẹn?
Bá àjà ọjọ́ yẹn tí mo ṣáà lè lọ sórí stadium pé àwa ìwà ti ṣe wọ́n lè ṣe báyìí. So ẹsẹ̀kẹsẹ̀ tí mo máa fi
Kí ni Prime Boy wá ń sọ fún ẹ̀yin response?
Kò bá mi sọ ọkọ̀ sọ́jọ́ yẹn, ó ti yá ìdílé bó ṣe ń rí àti mo pé.
Are you sure?
Yeah, sure. Ìdílé bó ṣe ń rí àti ọgbà tó wá bá mi náà kò tó sọ mi ò gbọ́ ìfẹ́ mo ṣe response mo máa lè pé wá tó fi máa bá mi báyìí. So ẹsẹ̀kẹsẹ̀ tí èmi ṣe gbogbo kíní yẹn tí mo bá fún wa pé wá tí wọ́n fi bá gbọ́n ìjà, ẹsẹ̀kẹsẹ̀ yẹn bá àti ẹ̀mí rẹ̀ dúró gan-an ìgbà adé mú.
If I got it, then I bought it. Take a bite, 'cause I want it.
Wọ́n ti ní injury, wọ́n injury yẹn wọ́n ní pé fẹ́ punch Prime Boy padà, ó fi lọ glass òṣìṣẹ́ ní ọwọ́ wọn.
Prime Boy. gba
So I ṣáà try láti.
Má bínú. Kẹ́ tó dé show lọ́jọ́ yẹn, ṣé o notice bóyá ẹni rancor wà láàrin Mohbad àti anybody nínú mọ́tò?
Nínú mọ́tò, yeah, first of all, mo sọ pé ìwọ̀n wà ní second Prado mo sí àkọ́kọ́ wọn lè kò sí
Bọ̀kan tó kúrò lé kò sí any argument láàrin anybody? Kò sí nǹkan tó ń fàbọ̀ láti ilé?
Kò sí any issue kankan. So ìgbà tá a lè máa dé show tí a ti fẹ́ máa mú tí gbogbo issue yẹn ti ṣẹlẹ̀ tí wọ́n ti lè délé, wọ́n tó máa dé, ọwọ́ ẹ̀ tó ń bleed yẹn tó ti stop díẹ̀. So ìgbà tá a máa dé, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní show, gbogbo wa wà ní pálọ̀. A tún try àti put in pé ah, why tí Prime Boy wá fi ṣe báyìí, ṣe báyìí báyìí.
Everybody wá jẹ́ lọ sùn. Àwọn tó lọ No, Prime Boy Tẹ̀lé wa, 'cause ó jẹ́ ká máa mọ̀ pé Prime Boy pé òun bá ṣe mọ́sẹ̀ pé nǹkan tó bá wọn fà ní ìbẹ̀rẹ̀.
But Prime Boy ò tẹ̀lé yín padà sílé?
'Cause ó ń dùn mí gan pé Ó sì ń bínú yẹ, 'cause èmi gan mo wá sọ pé ó ń dùn mí gan pé ah, scene tó ṣẹlẹ̀ sí pé mo kàn fẹ́ lọ sáré tẹ̀lé wọn gba cash pé 'cause mo mọ̀ pé wà sí kí ọ̀nà mọ́tò kò bọ́lẹ̀.
Ó sì ń bínú.
So ká lè gba cash fún àwọn ọ̀tá ẹ̀ tó máa so oríṣi ẹ̀ lè sáré ṣẹlẹ̀. Tó wá tájọ máa délé, everybody wà ní everybody lọ sí.
Gbẹgbà tẹ́ fi máa padà dé, ẹgbà cash yẹn dé, àwọn tẹ́ fẹ́ settle yẹn ṣì wà ń bẹ̀?
Wọ́n sì wà ń bẹ̀, yeah.
Gbogbo wọn dẹ̀ rí sí nìyẹn.
So ọ settle gbọ̀n tó fẹ́ settle ẹ̀ wá jẹ́ move kúrò ń bẹ̀.
Ok, ìgbà tẹ́ wá délé?
Yeah, ìgbà tá délé, gbogbo àwọn wà ní pálọ̀. So àwọn tó yọ lọ sókè lọ sókè, but èmi, Mohbad àti like few people àṣewà ń sálẹ̀. Aṣọ gbogbo àwọn nǹkan tó ṣáà ṣẹlẹ̀ níṣẹ́ for like some minutes, everybody jẹ́ lọ sínú room.
Lọ sùn.
Yeah, àti wà ní Monday, because àti Sunday la lọ show, àti wà ní Sunday.
Overnight.
So ìgbà tó máa di Monday.
Bí gbogbo time tá à ń sọ yìí tẹ́ fi padà sílé yẹn, bí time tẹ́ fi parí iṣẹ́ yẹn bọ́ sí what time?
Òun lè rántí time ẹ̀ bọ̀, àti wà Monday.
Ok, ó jẹ́ midnight.
Yeah, midnight. Àti wà ní Monday, second day.
Ok.
So àtà máa délé, tó wá di everybody máa jí ní àárọ̀ ọjọ́ kejì. Ó kàn pé máa ń rẹ̀ pé òun jẹ́ máa nídìí kí nọ́ọ̀sì òun kọ́ só ní personal nurse tó máa ń treat ẹ̀.
Ok.
Ó máa nídìí nurse tó máa ń treat òun. So ìyàwó ẹ̀ ló ní contact nọ́ọ̀sì yẹn.
Ok.
Ó pe nọ́ọ̀sì yẹn. Wọ́n á pe nọ́ọ̀sì wọn ní pé òun wà ní Ìbàdàn, òun ò ní lè wà ní Monday yẹn. So àwọn mọ̀ pé Mohbad jẹ́ nìkan tẹ́ pé kò láì kó máa lọ sí hospital. So ó prefer pé kí ni kó máa treat ẹ̀ ní.
ẹ̀
So ìyẹn Monday yẹn, a ṣáà try àti get fún nurse. So ó wá ní ọ̀rẹ́ ẹ̀ Spending ẹ̀ tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ náà. Ìyẹn wá nípa àwọn ní nurse tí òun lè pè wá. Àwọn ní pé yá pè wá náà, pé as far ti wípé ẹni tí I expect kò wá, kò yá pè wá. So bóyá chat ìyẹn náà wà, ìyẹn wá ní kóun lè wá ní Monday mọ́, kó máa tó Tuesday. So ibi tí gbogbo oríṣi yẹn kọ́ parí sí pé àti expect second nurse yẹn ní Tuesday bẹ́ẹ̀. So kò dẹ̀ sí issue kankan tó ṣẹlẹ̀ ní Monday, everybody wà okay. So Tuesday yẹn wá jẹ́ ọjọ́ tí ilé á pé 5 months.
Okay.
Àwa nílé. So à ń try láti dáná, everybody wà happy pé everything. So èmi wà downstairs tí nọ́ọ̀sì yẹn fi dé. Nọ́ọ̀sì yẹn dé ní ó ti súnmọ́ ọ̀sán, mo lè rántí time yẹn mọ́.
That's Wednesday.
No, that's Tuesday.
Tuesday, yes.
Yeah, that's Tuesday. So Tuesday yẹn ni nọ́ọ̀sì yẹn dé. But nọ́ọ̀sì máa dé, èmi wà ní downstairs, mo wà kitchen. Because èmi àti ìyàwó ẹ̀ náà la jọ máa ṣe oúnjẹ náà most times. Èmi gan máa ṣe oúnjẹ gan gbà mí. So èmi àti ẹ̀ la jọ wà kitchen. But nọ́ọ̀sì yẹn máa dé, Mohbad wà nínú room ìyàwó ẹ̀. Because like two rooms lòun ní lókè.
Okay.
So inú room ìyàwó ẹ̀ tó ń wá ẹ̀, ìgbà tí nọ́ọ̀sì máa dé, a ní láti transfer òun láti inú room ìyàwó ẹ̀ lọ sínú room tiẹ̀.
Títí ẹ̀ wọ́n lè gba gba treatment ìyẹn náà sì
Wọ́n lè treatment. So wọ́n sì Spending. Yeah, wọ́n sì Spending. So ó ní àwọn àfẹ́sí òjò kan tó rọ̀ mọ́jú ní ọjọ́ yẹn. So wọ́n á kọ́ yẹn tí nọ́ọ̀sì yẹn
Ní Lekki.
Everybody tap on the screen. We are taking the likes
Ilé tuntun tó ń ṣẹ̀ṣẹ̀ gbà, ilé 310 million.
We are taking the likes to 10K.
So like some minutes bá mi kò gbáriwo lókè ni, like ó ti máa láti máa wọ bí i 10 to 15 minutes, mo kò gbáriwo lókè, orúkọ mi, ah, kí ló ṣẹlẹ̀? Eré tí máa sá lọ sókè pé mo bá Mohbad nílẹ̀ pé kò lè, as in kò lè sọ̀rọ̀, tó bá fẹ́ ṣe nǹkan, ọwọ́ ló fi ọwọ́ ló fi ń dúró.
Struggling to communicate.
Mo bá lẹ́nu pé kí ló ṣẹlẹ̀? Mo ti
Offer, can we be analyzing while listening? Kàkà má lè bá dájú àwọn kankan.
All right.
Mohbad ṣáà
Bọ̀ kò ṣe bẹ́ẹ̀ kó tó gba abẹ́rẹ́ yẹn. Gbogbo ètò fi gba abẹ́rẹ́ yẹn ò tí ju bí abíyá mẹ́rin.
When we get to almost towards the end, I will pause it. We analyze the first one before Baba's part.
Lẹ́yìn tí nọ́ọ̀sì lọ sókè.
Ẹ mo fẹ́ mọ time interval lẹ́yìn tí ó gba abẹ́rẹ́ àti time tó fi react sábẹ́rẹ́.
Ìgbà tó gba abẹ́rẹ́, èmi ò sí bẹ̀. Ìgbà tí mi kọ́ lè Yeah, èmi ti kúrò ńbẹ̀.
Ìwọ ti kúrò ńbẹ̀.
Ìgbà tí mi kọ́ lè sọ pé ìgbà tí wọ́n sì ń de oríṣi ojú 20 to 30 minutes, mo fi gbọ́ ariwo lókè tí mo sáré lọ sókè. Ìgbà tí mo sáré lọ sókè, mo bá lẹ̀lẹ̀. Ó ṣáà fi sáré fún mi bọ́ ojú ẹ̀ pé ó sọ̀rọ̀ tó ń náwó sí mi pé ó fún mi bọ́ ojú ẹ̀. Ó náwó sí sí kò lè sọ̀rọ̀ nínú bó ṣe ń ṣe pé kí n máa Ẹ̀ kò lè sọ̀rọ̀.
Struggle.
Sáré struggle mo gbó wá gbó padà lọ sínú room tí wọ́n ta tí ìta ó wọ inú room ìyàwó ẹ̀ tó jẹ́ second room àti padà sínú ẹ̀sìn ní ẹ̀sìn pé kí ṣe sáré fẹ́ sí díẹ̀. So ọmọ kìíní yẹn ara mi gan tiẹ̀ gbá mọ́ mọ́tò ẹ̀ jẹ́ ìlú issue tí mechanic ń ṣe lọ́wọ́. So mo ní láti sọ pé ẹni tó sáré struggle get another mọ́tò ìjọba kọ́ gbé lọ sí hospital. So ibi tí mo tẹ̀lé sáré wọ ní street pé kí n tẹ̀lé bí àwọn tẹ̀lé pàdé káàbù àbẹ̀wò tí bàtà tí màá fi jẹ́ padà láàyè tí wọ́n pé wọ́n ti ń gbé bọ̀ àti ìlú wọ́n ti ń gbé bọ̀ bọ̀ àgbà. Kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ṣáà ní pé mọ́tò kan ti wá pé ká máa gbé lọ sí hospital. Àdẹ̀wò ní mọ́tò wà gbé lọ hospital by like after like 15 minutes wọ́n ṣáà ní ká wọnú ibi tí mo bá dé wá.
From London hotels
Do you want to analyze that part first?
to Paris apartments.
Yes, ma. Yes, ma. Yes, please. Good day, everybody.
Okay, let me pause it first.
Worldwide on the app.
All right, ma.
Okay,
Okay, mo ti pause it.
Is it true that before me, I will continue with my analysis? Is it true that in Adura CTC, Adura confirmed that if anybody sees Mohbad on Monday, they are
God bless you. That's number one. I wrote it down.
Good. Moving on. So in all their narrative,
Wait, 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 please. I've not seen that in the CTC.
Ah, Papa, you are not new on this case now.
It's not on the CTC.
Even Veron and disturbing TikTok, may so rest in peace.
No, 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 no.
He confirmed that.
Propaganda nìyẹn, propaganda nìyẹn, ẹ̀yin ò ń ṣòótọ́, kò sọ bẹ́ẹ̀.
Talele, ṣára wa ní sà.
You don't need to ask about who I.
Oh yeah, no vex, no vex.
We need to ask.
Ta ni wọ́n tó sọ pé sára ni ara ilé?
Because you are interjecting us now.
Papa Yalo sọ fẹ́ ni ẹ kó ṣojú ẹ̀ náà. Ojú tiwa ṣàlẹ́.
Ah, we are just getting started.
No, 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 ẹ sílẹ̀, Baba John, ẹ mọ John yìí, ẹ jọ ẹ fún sílẹ̀ jàre, ẹ
Ẹni tí ṣojú ẹ̀. Èmi lè.
Can I continue, please?
mọ
Do not, when if you are not contributing to this positively,
Mr. John, let her let lady speak first, please.
Mr.
do not interject aside from the host and Mommy Adenike, please.
Adenike ó dá mi mọ̀mọ́ ni.
Okay, mo ti gbóhùn yín sìn.
Ẹ Mr. Johnny ni ẹ mọ̀ wọ́n dáadáa.
Moving on, ma, sir. The point is, Adura did not mention Mohbad's activities on Monday. Ẹ sọ pé ó ṣìṣe ní show and the court was not much. Ẹ dẹ̀ sọ pé àwọn èèyàn mẹ́ta wọ́n jáde lóru láago 3. They are trying to get.
But Adura did not say that. But you, Yomi Fabiyi played that. Wumi said that.
Yes, I am just putting everything in one and in together, so that I can know what I'm so I can because I'm going somewhere.
Okay, together,
So tí ẹ bá claim pé you guys got the first aid.
Hold on, hold on, sister. Hold on.
Ma?
Lady Shan said she needed translation.
No, don't worry, don't worry.
How?
I will do that later. I'll do that later. Later continue.
I'm speaking English now.
Because I wrote everything down.
I'm mixing it up.
When I start my analysis, I will give them what they want. You just be doing Me
Okay.
All right, sir.
I need time. Me, I dey speak for many hours now.
So
Make una relax. I want end my show. Ah, 3 hours.
Okay. Moving on.
Make I just talk finish. Make I do abi.
Papariano. Ọ̀rọ̀ yín ti sú mi. So, and if they truly stop the bleeding at midnight, so are you guys saying Mohbad did not have access to his phone throughout on Monday? The same on Monday, Prime Boy did not have access to Ade Wumi till like since morning. Then she replied in the evening or afternoon.
Okay, but please wait, your favor.
Was So
Favor, please wait, please, please wait. Okay. I don't know. Let me ask everybody because I want fairness. Guys, will it be fair for me to translate it to English so that you guys can be carried, you can be moving together with her? Because what you're saying right now, some of them, they seem not to know what you're even talking about. Right?
I know.
So, do you want the translation first or let her finish and let me analyze it?
Let her finish and you analyze it.
All right, finish your favorite. Go on.
All right.
Leave with me, guys. I will analyze everything. I will translate it. Bear with me. Go on.
Okay. Thank you, sir. The point is, there is no activity of Mohbad on Monday. Even the wife said did not confirm any activity of Mohbad on Monday. Something is missing. They did not go alongside with any narrative about, oh, Zomo had an appointment with Mohbad and he could not reach him. Yeah, Mohbad tried to call her son. She could not reach him. That was why she called me. That was when she revealed to me that Mohbad's spirit flew like ó sápẹ́rẹ́ between her, Prophetess Abosede. So nobody could reach Mohbad. So Adura, what are you skipping? Why are you not talking about Mohbad activities on Monday? You just skip to Tuesday. Was on Monday not in your own theory or whatever? Because even Wumi said did not talk anything about Monday as touching Mohbad. So what really happened about Monday? Are you telling us that that injury really affected him for him not to be online or for him not to pick his call?
Because his mother tried to reach him, they could not reach him. Zomo or Zoro, that guy, they had an interview or a music, whatever. They could nobody was nobody tried to reach Mohbad on Monday. So what really happened to Mohbad on Monday? Because the interviewer is not asking him that. And moving on to when Adura threw his father under the box, saying Baba Mohbad said they should go and bury him that night. I am very sure that Ma.
Yeah, we are going too far. We've not gotten there. Sister, we have not gotten there. You are going too far.
Oh, sorry, ma. I thought you guys were there. Okay. I will miss my mic now. Interpretation, I interpret.
No, interpret. Yeah, can I finish it so that you translate everything there?
Yeah, finish it.
Let me finish it.
Finish it, yes.
Because orí platform ẹ oríṣiríṣi kìíní la máa ń rí.
Science platform.
Sorry.
And when you finish, Mr. Big Johnny will also analyze, we comment. I'll be the last to comment on it.
Ń bọ̀.
Rishi, rishi. Now different time things now they happen for you.
Gbogbo time tí ẹ fi gbé lọ yẹn, ó wà nínú mọ́tò pẹ̀lú bó ṣe ń gbé lọ.
Wà ní mọ́tò, even though traffic wà, a ní láti transfer sórí bike.
Okay.
Because mọ́tò traffic pọ̀ ní ọ̀nà Chidi yẹn. So a ní láti transfer sórí bike. Èmi ṣáà máa wò ó ṣáà gbé sórí bike àfi gbé dé hospital yẹn.
Gbogbo time yẹn ó ṣe ń respond?
Ẹ̀ time yẹn kò respond, but ó ṣì ń breathe like kò gbọ́, kò sọ̀rọ̀, but ó ṣì ń try láti yẹ sọ báyìí máa gbé dé hospital yẹn wá for like 20 minutes, a ṣe wà ní hospital yẹn wọ́n tí get back sí wa.
Okay. Ó ṣì ń gasp for breath. As of the time tẹ gbé dé hospital, ó ṣì ń mí?
Ó ṣì ń mí.
Okay.
Kò tí nǹkan tí ó ṣì ń bọ̀, kò sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀ mọ́.
Kò sọ̀rọ̀ kò sínú mọ́tò náà láti ń try láti bá kò bá anybody wá sọ̀rọ̀. Àyè gbé lọ hospital yẹn bá ẹ ṣáà gbé lọ sínú room kan for like 10 minutes, 15 minutes, 20 minutes, ah, àgbó anything. Doctor kan ṣe wá nìyẹn pé ẹ̀ńtà gbé wa ó ti kú, ó ti kú kẹ̀. Ó ń dàbí fíìmù pé ẹ̀ńtà gbé wá sísìn ti kú. Bí lára nǹkan kan ṣe pé ẹ̀gbọ́n wa kan nìyẹn. Òun ló kàn tó sáré wá pé lọ́sẹ̀ tó bá wò ẹni tí òun fílẹ̀ mọ́jú ẹ̀sọ́ pé ó ti kú. Ká gbé lọ sí hospital bòmí. Báyìí gbé lọ sí hospital bòmí nìyẹn o. The same thing tí wọ́n sọ fún wa ní first hospital, wọ́n ní wọ́n sọ fún wa second hospital.
Okay. Hospital àkọ́kọ́ wọ́n ṣe admit ẹ̀, wọ́n sapá.
Yeah, wọ́n gba, wọ́n ṣì gbà.
They tried something, but they now announce pé àwọn sorry.
Yeah, something, yes. Yeah.
It was at the second hospital.
Àtẹ̀gbé wọlé gan ní àti ta ló ti confirm pé eléyìí.
Not ti reject ẹ̀. Okay, so hospital kan issue statement clarifying that pé it was brought in. Ṣé first one ni?
That is second hospital.
Second hospital ló clarify pé brought in dead.
Second hospital, yeah, brought in there, yes.
Okay, the first hospital did not even say anything.
Wọ́n ti ṣe anything, yeah. Títí tó fi ṣá àkọ́kọ́ ṣe nǹkan táwọn fẹ́ ṣe. So bàtà wọn.
No, I'm referring to there's a statement on social media. One hospital said it was brought in.
Yeah, that is second hospital.
That is the second hospital.
Second hospital.
There's no statement from the first one.
No, there's no statement.
Okay.
So second hospital náà ti gbé pé àwọn sọ dead.
I just want to be sure. Mo fẹ́ wà sure pé kò ń ṣe first hospital ló sọ pé brought in.
No, second hospital.
Second hospital, okay.
Second hospital.
Okay.
So àti second hospital náà máa sọ pé ẹni tá gbé wá,
Àwọn náà confirm ẹ̀.
àwọn náà kàn irọ́ pé irọ́ sẹ́ everybody ṣáà.
Ah.
Shake and win millions of prizes with the AliExpress $1 challenge.
So choice àkọ́kọ́ tí ọkọ̀ gbé lọ sínú èmi gan mo ti kọ́kọ́ lose memory pé irọ́ sẹ́ pé bọ̀bọ́ yìí kò kàn ṣe mọ́jú náà.
React.
Ṣé tó ní injury lọ́wọ́ lásán ló kọ̀ sáré kú just like that. Irọ́ sẹ́. So èmi gan mi ò mú fóònù mi gan kúrò lé cause mi ò expect nǹkan tí as in mo orí mi kọ́ sáré fún lọ pé irọ́ sẹ́, just like that, báwọn ṣe bí èèyàn ṣe ń kú nìyẹn ni.
Nobody, yeah, understand us scenario.
So a ṣáà try láti gbé sínú mọ́tò. Cause mọ́tò ọ̀nà pé mo sọ pé wọ́n ṣe mọ́tò ẹ̀ lọ́wọ́, òun tàbí àwọn fi gbé padà yẹn, wọ́n tó ṣe mọ́tò yẹn, òun gan ló pè wá
Sorry, it's network o.
padà pé mọ́tò yìí ti wà ready.
Wow, okay.
Mọ́tò yẹn náà la fi padà wá fi gbé, la fi gbé wá padà wá sílé.
Sílé.
Báyìí máa gbé wá sílé. A confirm pé náà pé òótọ́ máa ní wọ́n ti ń dòótọ́ báyìí.
Ó ti wà lifeless lóòótọ́.
So alára ṣá.
So ẹ sùn the same room
Òun náà máa sùn sí
Ta ló sùn same room mọ́jú pẹ̀lú? Anyway, kò ní matter mọ́ because ẹ ṣì rí next morning now.
Èmi ní room tèmi Yeah, èmi ní room tèmi sùn. Òun ní like two rooms, kan fún ìyàwó ẹ̀, kan fún òun.
So òun sùn tiẹ̀.
Òun sùn ti ìyàwó ẹ̀ mọ́jú.
Ó sùn tìyàwó ẹ̀ mọ́jú. Okay.
So room tiẹ̀, kò sẹ́ni bọ̀dọ̀ tó sùn mọ́jú. So
Pause there. Sorry about that distraction. So we'll continue. Ó ní ó sùn ọ̀dọ̀ Wùnmí ló sùn mọ́jú.
inú yàrá ìyàwó ẹ̀. Yeah.
But as of ìjọ àárọ̀ ọjọ́ kejì, it was still okay. Ó ṣì wà alive.
Ó ṣì wà alive.
Kí nurse tó dé.
Okay.
Bí time wo ni nurse dé?
Time tí wọ́n ti dé.
Ṣé bí àárọ̀ ni àbí ọ̀sán?
Ó ti ń bọ́ sọ́sàn.
Ọ̀sán.
Ló mú ló sọ.
So at least between ìgbà tó jí láàárọ̀ àti ọ̀sán should be around 6 hours or so.
Something
Kí nurse tó dé, from morning till almost 6 hours.
Yes.
Okay, so fast forward, ìgbà tẹ́ wá gbé padà sílé.
Ẹ bàtà gbé padà sílé, wọ́n kò sí daddy, kò sí mummy gan lè. Àwọn táwọn àlè, àwọn àtàjẹ́ kù immunization nìkan náà làwọn àlè. So bàtà máa délé, àṣà láti lay down sí pálọ̀ tí àwọn ẹ̀ máa fi lè mú gan. Mi ò tẹ̀lé pẹ́ níbọ̀dì, mi ò tẹ̀ wọ́n tí fóònù mi gan wà that time, mi ò tẹ̀ reason, mo kàn ṣáà reason pé á lẹ́nu sínsìn pé ṣé injury kékeré náà ló máa kọjá kí wọ́n lọ bẹ́ẹ̀. So àwọn nǹkan tó kọ̀ tẹ̀ wá máa Kò sick, kò ṣe anything, kò sick.
Kò dẹ̀ sick tẹ́lẹ̀?
Ẹni tá a jọ tó lọ show ní Sunday, kò sí anything tó ṣe.
Àwọn controversies tá à ń gbọ́, because blame fẹ́ máa lọ bí lọ́bẹ̀ yẹn, kí ló yẹ tán máa sáré sí, kí ló yẹ tán máa ṣe bọ̀. Nǹkan tí mo gbọ́ tí bàbá sọ nígbà tí VDM interview wọn, bàbá ní gbà táwọn máa débẹ̀, wọ́n ti embalm ẹ̀ láti ibi tẹ́ ti tẹ́lẹ̀ ní pálọ̀ yẹn. Sọ story embalmment fún mi.
Báyìí tẹ́lẹ̀ sí pálọ̀ yẹn, ó ní brother kan, Darusha lórúkọ ẹ̀. So òun ní ó mú suggestion.
Má bínú, kí lorúkọ ẹni tí o tẹ̀lé lọ gba cash?
Darusha.
The same Darusha, ok. Ó yá, mò ń gbọ́.
So òun ló ní pé ah, báyìí tẹ́lẹ̀ pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sí daddy òun náà ní past báyìí, pé nǹkan táwọn ṣe lélẹ̀ pé wọ́n gbé yọ̀ sí wọn ní àyà, pé ká ṣe orúkọ bẹ́ẹ̀ wọn tí àwọn parents máa fi dé o, táwọn daddy àti mummy máa fi dé, pé ká ṣe bẹ́ẹ̀. So iyọ̀ yẹn ni a gbé sí láyà for some like minutes to hours ní daddy dé àti daddy máa dé, 'cause mummy náà ti wá around.
Ok, ṣé iyọ̀ tó ń gbé sí láàrin Fàṣà sí ẹ̀ ti embalm?
Mommy was around.
Yes, wọ́n gbé sí láyà yẹn, 'cause ìgbà tí daddy náà máa dé, pálọ̀ ló wà. So ẹni tó bá gba kitchen wọlé kò tí lè rẹ ẹni tó wà ní pálọ̀. So daddy wọ wá sí pálọ̀, òkè nínú daddy lọ directly. So òun tó wà ní ìsàlẹ̀. So by the time táwọn máa fi wá sí ìsàlẹ̀, tó máa rí náà pé ìyẹn ló fi wá sọ pé wọ́n ti embalm kó tó dé. So nǹkan ẹ̀kan tèmi jẹ́rìí fún gbogbo embalm tó sọ náà ni pé iyọ̀ tí a gbé sí láyà. So nǹkan tí mo rí sí embalming yẹn nìyẹn, pé iyọ̀ la gbé sí láyà. Tí daddy dẹ̀ dé, daddy dẹ̀ suggest pé wọ́n gbọ́dọ̀ sin
lálẹ́ ọjọ́ yẹn.
So ah, sínkè.
Sorry, Christian ni daddy?
Yeah, Christian.
Mohbad ńkọ́?
Christian, Christian everybody wa.
Okay.
So daddy ní pé ká gbọ́dọ̀ sin lálẹ́ ẹsẹ̀. So àwọn ọ̀rẹ́ àtàwọn tàjọ wa ní pé
Immediately tí daddy dé náà ti sọ pé ẹ gbọ́dọ̀ sin.
Wọ́n yé dé tó lọ sókè tó wá sí sálẹ̀, wọ́n ti sọ pé wọ́n gbọ́dọ̀ sin lálẹ́.
Okay.
Sin lálẹ́ kẹ́ àti lè sin wọ́n àti pé bàbá tí wọ́n jẹ́ wọ́n fún máa tẹ̀lé nǹkan tí wọ́n sọ ṣáà ní pé wọ́n gbọ́dọ̀ sin lálẹ́. Àṣà gbogbo arrangement yẹn gbogbo ẹ̀ la ṣe lálẹ́ tí àwọn ambulance wa gbé ní alẹ́ ọjọ́ yẹn, a dẹ̀ gbé lọ sí Ìkòròdú ní same night yẹn, ọjọ́ kejì.
Àárọ̀ ọjọ́ kejì náà.
Ọjọ́ kejì lọ sin sí Ìkòròdú. So everything.
Nǹkan tá à ń try láti trace ni kí ló lè responsible fún ikú yẹn, but nǹkan tó sọ ń sìn kò tí ì suggest pé bóyá anybody ṣe nǹkan kan fún yàtọ̀ sí injury yẹn láti show and then treatment tó gbà, bóyá tó react.
Èmi náà.
But àwọn other things tá a tún gbọ́ táwọn èèyàn ń try láti blame other people fún, bíi bóyá wọn láwọn kan tó ń threaten ẹ̀ tẹ́lẹ̀ àbí wọn láwọn.
àpò ní Tí manager tó jẹ́ àbúrò Naira Marley.
This is a renewed smartphone sold on back market by expert refurbishers.
Wait, give me a sec.
Normally ọjà ní bóyá bí oṣù kan, so wọ́n ní kí wọ́n fẹ́ change manager yẹn. Ẹ̀kọ́ náà báyìí ká máa gbọ́ kọ́ báyìí àkọ́gbọ́ kàn pé à òun fẹ́ ti wà lọ́dọ̀ àwọn Naira, òun á jára kan gbọ́ ni. Ẹni tó pè ló sọ pé à Naira ti tún ajálẹ̀ fún Mohbad, Naira kì ní pé Naira wà ń bẹ, pé Naira jókòó sí òkè tó ń wo gbogbo sí pé Mohbad jẹ́ wàhálẹ̀, pé wọ́n ti tú ajá fún pé gbogbo àwọn tó wà nínú Marlian house rẹ̀ lọ́nà. Ẹsẹ̀kẹsẹ̀ daddy ni pé ká débẹ̀, pé ká bá lọ. Bàtà táwọn fi dé gate ibi Ọ̀sápá níbẹ̀, bàtà táwọn fi dé gate yẹn bá Mohbad ti ń drive bọ̀, gbogbo ara ẹ̀ ó ti ṣe ṣe, wọ́n ti ṣe léṣe. Òun gan ọkọ̀ kò bá a sọ̀rọ̀ gan, ọkọ̀ wind down, ọkọ̀ sọ fún wọn pé daddy àti wọn báyìí fún mi. Àwọn Sam Larry kan ṣe dé nínú ìgbà ẹ̀yàn Mohbad ò lè kúrò ní báyìí, ò lè lọ kúrò ní báyìí nǹkan kí ló ṣẹlẹ̀? So ẹni tó ṣe fídíò yẹn gan wọn pẹ́ ẹrù tó tẹ̀ ọkọ̀ bá lórí kọ́ cut fídíò tí owó trend online. So fídíò yẹn ló tẹ̀ ọkọ̀ cut. So ọjọ́ yẹn wọ́n ṣe léṣe ọ̀sùn bá ẹ̀ Zlatan try láti defend ni pé kọ́ ṣáà kọ́ má fọwọ́ kan wọ̀. Sam Larry gbà sẹ́ pé ọ̀bọ yìí máa jẹ̀yà kúrò nígbà wọ́n ṣe léṣe tó yẹ pé ó ní
Ṣé lẹ́yìn tí fídíò cut yẹn?
Lẹ́yìn tí
Lẹ́yìn tí ẹni yẹn kọ̀ sí fídíò. Ibi tí fídíò yẹn dé yẹn, wọ́n tún ṣì nà lẹ́yìn yẹn.
Wọ́n ara tó ṣe léṣe, kò sẹ́ni tó lè sùn ọkọ̀ àwọn tó fún yẹn di àwọn tó di dáadáa nù, àwọn tó di gbogbo ẹ̀rọ, kò sẹ́ni tó lè sùn mọ́ wọn. Ẹ̀sìn mi gan wà sọ pé ẹni tó pé normal normal pé wọn ò lè bẹ́ẹ̀ gbọ́n mi jà lójú mi, máa bẹ́ẹ̀ fa wàhálà pàṣẹ nǹkan tó dín òun tó ń nǹkan ló sún mọ́ wọn.
Still on Sam Larry, another thing kan wà tí Sam Larry mention nípa club.
So lára àwọn tí mo bá wá kó lọ ló wá rò pé wáyé tí ó máa fi tí wọ́n pè lára àwọn DJ ló wá lọ fọ́gùn, DJ tó jẹ́ DJ Mohbad ló wá lọ fọ́gùn pé kí ló ṣẹlẹ̀ nígbà àwọn bouncer yẹn wọ́n ti lé àwọn Mohbad padà sí nílé pé me be artist na wetin dey do for outside. So àwọn ará ẹni tó ó dẹ̀ lọ fọ́gùn, ó ti jìnnà sí Mohbad, kò tẹ̀lé wọn wọnú kínní. Àwọn yẹn wá rí i pé ẹ ìwọ lọ fọ́gùn wọ́n ilé yẹn ìpànìyàn bẹ́ẹ̀, wọ́n ṣáà ṣe léṣe. Ìyẹn náà sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní kó yọ̀bọ̀n sóhun, pé Sam Larry yọ̀bọ̀n sóhun. Àwọn sọ everything tó bá gbé lọ, sọ gbogbo fún pé Sam Larry yọ̀bọ̀n sóhun, pé ìwọ lọ fọ́gò. Ó ṣàní pọpọlọpọ àwọn bouncer.
Sam Larry ó yọ ọ̀pọ̀. Okay, Papariano, carry go. Sam Larry.
All right, let's bring in Mr. Big Johnny.
Ẹ jẹ́ kó dọ̀la, ó dọ̀rọ̀ ọ̀la.
Good evening, everybody.
Big Johnny. Yeah, you're welcome.
Good evening, everybody. Good evening, Sister Denike. Even though you pretend you don't know me, even though you pretend you don't know me again.
Ẹ káalẹ́ sir, good evening, sir. No, I didn't pretend. I didn't know it was you because you changed your name.
And you look younger and fresher.
If I talk more than one, if I talk more,
You look younger and fresher than before.
if I talk more than one, ma,
No, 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 Mr. Johnny. I just no. I'm just seeing your name now. I was thinking maybe it's what goes around that was talking.
Irọ́ wa, ilé lèmi máa wà always.
I'm so sorry about that.
Paparano ni ò fẹ́ máa rí mi.
I'm so sorry. I'm so sorry. No, I don't know it was you.
If I talk more than 1 minute, you guys should cut me off because I don't see anything to analyze in this.
Honestly.
First of all, I want to be sincere with you. That guy that
Okay, sorry. Let me add 1 minute to that 1 minute so that it will be 2, 3 minutes. Let me go do my fufu at the turn fufu.
But you have to listen to me first because that guy, that guy that is interviewing Adura, eh?
I'm listening. I'm in the kitchen no far. They listen. Yes.
That guy na Sowore guy, Sowore Omoyele Sowore guy.
Yeah, it's Segun Sowore's guy, yeah.
And Ọmọwọlé
Yeah, but kò sí nǹkan tó kan Sowore pẹ̀lú issue.
Omoyele Sowore is a very very big fan of Femi Falana. Omoyele Sowore is a very very
Yeah, we analyzed that today somewhere.
Yeah, but I need láti I need láti understand nǹkan kan.
Yeah, we analyzed that today somewhere.
Ọmọyẹlé Sowore ó jẹ́ fan Falana or something.
Sir, can I talk? Sir, can I talk?
Ṣẹ́gun Ṣẹ́gun tẹ̀ ń sọ yìí.
Can you close your window? Allow me to talk, please. Can I talk? I'm not here for you.
Yeah, you can go ahead. You can go ahead.
Mr. Segun, please, can you wait for him to finish, please?
Please respect yourself. Oh.
Ẹ ó ti tó Mr. Big, ẹ má bínú.
That guy that is disrupting that conversation with Adura, because that's not an interview. That guy is a very very big fan of Omoyele Sowore, and Omoyele Sowore is a very very big fan of Femi Falana, and Femi Falana
Someone even said it today that the guy works for Sowore.
and Femi Falana is the one that initiated Coroner inquest just to waste time.
Corona inquest.
So you shouldn't expect anything. I say it again. You shouldn't expect anything from what they are saying. What you are seeing right now is the handwork of Karimo and Femi Falana. They are just trying to twist the story. So that is all That is all I have to say.
Let them continue now. Let them continue.
Thank you very much.
But they are just wasting their time.
Yeah, I want to say something.
The truth is coming out.
We need to understand something. Then we need to stop dragging people into this.
Mr. What goes around? Mr. Johnny, okay, Big Johnny, you finish.
Ẹ dúró náà.
Okay.
Yeah, ó ti sọ̀rọ̀ wọn tán, Ọlọ́run ní jẹ́ kó sọ̀rọ̀ tán.
Yeah, it's okay. It's okay. Yeah, you can go ahead.
Yeah, nǹkan tó wà níbẹ̀ ni pé a ní láti máa normally a mọ̀ pé maybe nǹkan tí Falana tó ń ṣe nínú case kò proper rárá. She understand? Ìyẹn ò mean pé bóyá èèyàn tó jẹ́ follower Falana wá means pé bóyá ó ń follow Falana fún nǹkan tí Falana náà ṣe. No, politics place làwọn méjèèjì, Falana àti Sowore, politics part ló wà. Kò sí nǹkan tó kan Sowore pẹ̀lú case Mohbad or something. Yeah, but then Ṣẹ́gun tó interview Àdúrà, tẹ bá wò ó dáadáa, kò ń ṣe pé bóyá pé Ṣẹ́gun gan fẹ́ interview Àdúrà.
Àdúrà.
Òun pe Àdúrà just because of ó rí pé VDM ò tí ì pe ẹni yìí, kí ló dé tí VDM ò tí ì pe? Ó dẹ̀ béèrè lọ́wọ́ Àdúrà pé kí ló dé tí VDM ò tí ì pè?
But it's a paid one. It's a paid one. It's a planned, yeah, planned interview.
Ẹ dúró náà. A kò lè máa decide, a kò lè máa read mind.
Planned one. That is what we do here. Jẹ́ ká analyze.
No. I'm not new here. I understand. I'm not new here.
Yeah.
Mi ò ní ká má kọ́ má ṣe analyst, but nǹkan tí mo sọ.
Just say your own opinion and leave others for Papariano to do. Leave the rest for him to do.
Yeah, my own opinion is that the Ṣẹ́gun kò ń ṣe èèyàn báyẹn, kò dẹ̀ ń ṣe pé bóyá pé wọ́n lò ó fún anything. She understand? Ó kàn jẹ́ follower fún Sowore ni.
It seems you are Segun's person.
Then we should stop.
And that is what you guys do on social media.
No, I'm not his person. Nine, mi ò ń ṣe follower ẹ̀. She understand? But I need láti máa sọ nǹkan tó bá wà straight.
But don't, yeah, don't speak for him now.
Nítorí
Let him come out and defend himself. He's not deaf. We have been doing this for almost 2 years.
Come out, kó wá defend that.
We don't want that again.
Nine, tí issue yìí ṣe máa ń bẹ̀rẹ̀ tó máa ń tí ń dín pé ó máa ń tàn sí nǹkan míì, tá a bá ń pe tá à ń draw ẹni tí ò yẹ ká máa draw àwọn tó wà ń bẹ̀ tó yẹ ká máa fa àfa wọn.
Why don't you say your own? At least Segun has been following this case for almost 2 years.
Adenike. Adenike, ẹ kọ́lẹ̀, ṣé mo lè sáré
Nine, how do you know?
Guys, don't come and defend rubbish.
response fún bọ̀bọ̀ yìí? Ṣé mo lè sáré
A lot of people here.
Don't defend anybody here, please.
sọ nǹkan fún bọ̀bọ̀ yìí?
I'm not defending
What
Don't come and defend
You are
anybody, but we need to say it
any nonsense here.
defending Segun.
straight.
Don't defend him.
I heard all your submissions today.
We need to say it straight.
Don't.
I'm not
What goes around?
I heard all your submissions today.
defending anybody. We need to understand something.
You
What goes
Ẹ jẹ́ sáré sọ nǹkan fún bọ̀bọ̀ yìí.
not genuine. You don't want justice
Ẹ hold on, jàre, hold on.
Kunle, take am easy. Kunle, take am easy, abeg.
Ẹ jẹ́ kí n mute ẹ̀.
Don't rush. Kunle, don't rush, please. Let's take it easy. Don't rush.
Ẹ jẹ́ sáré response bọ̀bọ̀ yìí.
Àwọn yẹn ti jábọ́ ṣá.
Ẹ jẹ́ response bọ̀bọ̀ yìí.
Ah,
Tẹ bá fẹ́ response sí nǹkan ẹ bá yàn bí báyìí, so ẹ má rush, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
ẹ lè fún ìdílé máa gbọ́n kalẹ̀, wọ́n ti jábọ́, èmi kọ́ mo jábọ́ o.
Ẹ má bínú, ẹ má bínú.
I'm not the one that drop him o. You know.
The guy doesn't want.
No, Adenike, Adenike,
I heard all his submission today, right?
Sir?
Adenike.
If you look at this, so if you look at this whole interview, yeah,
N tó yẹ n tó yẹ kẹ́ bí n tó yẹ kẹ́ bí ni wípé yàtọ̀ sí àdúrà tó interview yẹn, kó lọ gbé ẹni sọ̀kan tí Ṣẹ́gun ṣe nípa Justice for Mohbad, kó lọ gbé jáde wá.
Ah, Mr.
No, ẹ tiẹ̀
Kò dá sí látijọ́ ẹ̀.
Kunle ẹ ti dé bí.
Kúnlé, ẹ ẹ tiẹ̀ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kò dá sí látijọ́ ẹ̀. Ọmọ sọ̀rọ̀ gidi wọ́n mọ game tán play. Wọ́n ní game tán play.
Bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí.
Yeah, to me, there is a it's a game plan.
We are not even going to tolerate that nonsense anymore. We are not going to tolerate it
Please,
MLH, MLH,
anymore.
please hear me.
MLH.
Please hear me out.
Go and open your own platform to defend him.
You just came, engineer. Let me quickly speak. I'm gonna drop because I'm in transit.
I just want to say something, please. Okay.
I'm gonna drop.
Ẹ jẹ́ ká ṣe one by one now.
Yeah. So this thing here, yeah, to me, it's like a game plan because it's not like the guy came out to actually say his truth. Okay. There were so many inconsistencies. Number one, this guy knew VDM was handling this case, this interview thing, right? They kind of found a way to hijack it. Because if you definitely want to help VDM get hold of
Network MLH ó dáa. Ẹ jẹ́ nǹkan sáré sọ nǹkan tí fẹ́ sọ yìí. Recently, bọ̀bọ̀
Adura, what you would have done is
MLH, your network is bad. Ṣé kí sáré sọ̀rọ̀?
You can, because I think your network is bad.
Okay, this guy, bọ̀bọ̀ yẹn, if you listen to him ìgbà tó ń bá Reno Okiri, ṣé Reno Okiri ni? Bọ̀bọ̀ tó No, The Ṣẹ́gun ó ń takú Reno Okiri.
This Segun, àbí the interviewer. Well, no, Omokri or something. Yeah.
Omokri, yes, thank you.
Recently, tẹ bá rí bó ṣe bẹ̀rẹ̀ sí ń gbé, bó ṣe ń ṣe kinní, this same guy, ẹ tó link ẹ̀ mọ́ Sowore, kò parọ́. Àwọn ọmọ tí Sowore ń train ni o. Even ìgbà tó graduate ní Unilag, ẹ wọ́n tì mọ́lé ńjọ́ yẹn, Sowore ló lọ gbà sílẹ̀. You get? So as a Nigerian, èmi máa ń try láti link kínní mọ́ Naija. Àwọn tá a máa ń rí as activist, nǹkan tó ń ṣe lẹ́yìn kò dáa o. Òun dẹ̀ ló tún show up ní J4M yìí.
You don't even know who you are going to trust again.
Láti So nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wo J4M sí àti bẹ̀rẹ̀, gbogbo wọn tó sọ pé kinní kan kinní kan, ẹ wo ibi tó ń end up sí.
Look at Sowore that has been condemning all our politicians in Nigeria.
So we need to be very careful láti support àwọn èèyàn.
They don't even think twice
Nǹkan tí kò máa sọ nìyẹn. Thank you.
You're welcome, brother.
God bless you, Sister Adenike, God bless you. I just want to chip in something. Àṣẹ rí bọ̀bọ̀ Ṣẹ́gun tó ń sọ yẹn. Mo ti wà lórí platform ẹ̀ rí, torí ẹ̀ mo ṣe ń sọ̀rọ̀ kó ba lè máa gbọ́ mi. Big Johnny lórúkọ mi, tó bá wà ń bẹ̀, Ṣẹ́gun, kó máa gbọ́. Mo ti wà lórí platform ẹ̀ rí tí mo tó interview Sowore. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ Sowore lórí interview yẹn. Sowore dẹ̀ ń ka gbogbo nǹkan tí mò ń kọ wípé, Sowore, if you say you are president of the youth, you are fighting for the youth, Sowore, kí ló dé tí o ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ justice for Mohbad?
Justice for Mohbad.
Sowore dẹ̀ ń ka gbogbo nǹkan tí mò ń kọ, ó ń ka gbogbo nǹkan tí mò ń kọ, bọ̀bọ́ yẹn náà ń ka gbogbo nǹkan tí mò ń kọ, wọn ò dáhùn. Towards the end of the interview, bí bọ̀bọ́ yẹn ṣe wá béèrè lọ́wọ́ Sowore nìyẹn pé, ah, ó ní bọ̀bọ́ kan tó ń sọ̀rọ̀ justice for Mohbad. Àgbà tí Sowore máa dá lóhùn, Sowore sọ pé, ah, bàbá Mohbad yẹn wípé ó ń jà fún property ni. That's the only thing tí bọ̀bọ́ yẹn sọ. Ṣẹ́gun, ibikíbi tó bá wà, Big Johnny ló ń sọ̀rọ̀ o. O lè gbé interview ẹ̀ yẹn jáde kó sọ pé mo sọ bẹ́ẹ̀. Ṣé ní gbogbo eléyìí tí bọ̀bọ́ yẹn ń ṣe, plan work ni. Nǹkan tó yẹ kó máa béèrè lọ́wọ́ Àdúrà wà very very simple. Àdúrà, ìjọ tí bàbá ẹ débẹ̀, Àdúrà, wọ́n náà bá lọ́ọ̀yà, wọ́n náà bá dókítọ̀, wọ́n náà bá ìyá àjọ, wọ́n náà bá àfà, wọ́n lọ bá kinní kan, wọ́n lọ bá kinní kan kinní kan.
Wọ́n bá àyàn.
Ìgbà wo làwọn yẹn débẹ̀? Sọ fún wa dẹ kó dẹ̀ sọ àwọn èèyàn mẹ́ta tó wà nú mọ́tò, tẹ́jọ́ wà nú mọ́tò, ó tán. Gbogbo eléyìí tó ń sọ pé Sam Larry lọ gbé ṣàkàbùlà yẹn, àwọn òkó yẹn jẹ rárá. So gbogbo plan work yẹn.
Even Mr. Johnny, Mr. Johnny, even when Adura was mentioning those that were in the car at Ikorodu, he said, and two people. He didn't mention their names.
Ẹ lè má ti mọ̀ bọ́rọ̀ yẹn wà.
Yeah, he did not mention their names.
So yẹ.
Whoever coached Adura for this interview was listening to your platform. Do you know that that motor, the guy later said that the mechanic called them that Mohbad motor is okay. So they used Mohbad motor to carry him from the second hospital back to the house. In real life events, in real life events, person don kpai, and at first they talk say na their neighbor motor they use. So I think we had discussion with Top Movie here the other day. We showed him the panel, the door panel and every other stuff. So the guy actually knew that, ah, that thing is not going to work. Oh. So these guys are just, I don't know what the police is doing. It's so sad in that we are in a nation whereby the institution that is meant to fight for a common man are the one that is even oppressing and adding to criminality in our land. It's so unfortunate. So unfortunate. Imagine that guy. Make police never go pick am up. So unfortunate o.
Aji Paparano, your platform is one of the best platform. And I stopped coming. I stopped coming because of what you used to do. I stopped coming because of what you used to do. So now this is a positive vibes. Don't bring those kind of people that ẹ máa sọ pé kìíní kan.
Àwọn máa drop wọn ni, enough is enough.
Don't bring them. Anybody tí ó bá ní positive vibes, tí ò ní analyze ní nǹkan tó ń ṣẹlẹ̀, kẹ lọ gbá IT guy wá ń sìn kí wàá máa pariwo ń bí báyìí, kẹ lọ gbé ọmọ díà wá ń sìn, kẹ gbé káàdì mọ́ wa. No, Ẹni tó bá ti ní nǹkan tó fẹ́ contribute kó sọ̀rọ̀ correct, then I will be part of the platform. Mo sá lọ finally ni gbàgbọ́ mo rí pé a máa argue
I think you don't show in true color. You better
I see guy sáré now. I've told you before. That's why whenever he comes, I run away.
The guy is a madman. He's a mad frustrated man, cow.
Papariano, don't divert our attention, please. Leave them alone. Ah.
So please, Paparano, ẹ mọ ẹni tẹ́ máa gbé wá, ẹni tó bá máa gbé wá tó bá sọ̀rọ̀.
Johnny, èèyàn ládìdí bí àférò.
Mo wá ṣeré ọ̀gá mi, kò ṣe tó máa sọ̀rọ̀ story pé ẹ lọ mú proof wá. Ìgbà tó ṣọ́kọ́ ṣe kinní kan now, gbogbo ìta tí analyse yẹn ti kọjá. Eléyìí tàdúrà sọ yìí, tó bá sọ pé mi ò tí ì délẹ̀ lérí, ọmọ ẹni tó sọ bẹ́ẹ̀ ó purọ́ fún mi ni o. Ní nǹkan tàdúrà jábọ̀ yìí, ilẹ̀ lérí la wà yìí o.
Next, please.
Hello, Paparano. But nǹkan tẹ́mi ń try láti sọ ni pé kí la fẹ́ sọ pé Ṣẹ́gun ṣe tó wrong.
Mr. What goes around? If you are here because of Shegun, you can come back tomorrow.
Wait, please. No. I'm not here because of Ṣẹ́gun. I'm talking to Paparano.
You can come back tomorrow if you are here because of Shegun. I'm not going to take that from you, please.
Adenike, calm down.
Papayano,
I'm talking to Paparano, then I'm asking
Ní èmi kẹ
Papayano, kí bọ̀bọ̀ yìí lè
No.
jẹ́ kí
take camera.
Don't come here because of Shegun, please.
jẹ́ kí ẹ jẹ́ No, ẹ jẹ́ kí bèbè kan lọ́wọ́ ẹ̀.
Hello, I'm not here because of Ṣẹ́gun.
Ẹ jẹ́ bèbè kan lọ́wọ́ bọ̀bọ̀ yẹn.
I'm talking to Paparano.
Tó lè ṣí kámẹ́rà.
Oh, no. Let me ask you one question, please. Now, before Segun interview Adura, can you tell me one video that Segun talk about justice for Mohbad? Just tell, say, mention one video since when Mohbad dead. Before interview Adura.
Òun Ṣẹ́gun did not.
Just
People, I'm not. See, you guys, you need to understand something. Mi ò ṣe fan Ṣẹ́gun. She understand.
that no, we are talking about now.
Mi ò dẹ̀ kí n wo.
You see today,
Papariano, àwọn tó máa ń distract
Mi ò kí ń wo
for over 2 years.
lélẹ̀.
program ẹ̀ tí mo ṣe fẹ́ mọ̀
This guy just want to change our
Hold on one minute.
bóyá ó interview.
topic.
For over 2 years.
Àrí là ń sọ̀rọ̀. We are talking about what we see.
No, listen, all that I say, for over 2 years now, just Mohbad been grand. Just tell me one video except the Adura one. One video, just Segun talk about justice for Mohbad.
Paparano, shey you see the kind people wey we dey talk about now? Shey you see them?
Bring it out. Just one video.
Papariano, talk to this guy now.
They want to take you back, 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 back again.
We played a video. Talk about that video. Stop. Ah, stop defending anybody here.
If the guy comes back, tell him to open his camera. Let's even see him.
Ah, àmọ́ wá ṣe nǹkan o. Ẹ ṣàyè gbowó ẹ̀jẹ̀ yìí náà ṣáá ni.
MLA, MLA, you can continue.
So, good afternoon, everybody. I've been trying to see who the interviewer was. Thank you for explaining the background of the interviewer. Thank you very much. Anyway, we all know the reason for the interview is because they're trying everything possible so that Adura will not go to VDM.
Yeah.
Now, analyzing the interview, there's something I want to pick out from that interview. Number one is Adura said that Mohbad was fine on that Monday, and everybody was, I think, if I'm not mistaken, he said everybody, oh, I be happy. But did he use that word? Everybody was be happy, you know?
Yeah, he said that. He said that.
Then when the nurse came, everybody was be happy. Why did they have to carry Mohbad? People that were be happy, why did they have to carry Mohbad to another room?
From one room to the other.
Why didn't Mohbad walk by himself? I mean, a 26 healthy year old boy that you guys were be happy together, and all of a sudden the nurse came, you had to carry him. Someone you had to carry was not, I don't think was be happy with you all. That's number one that I just want to point out for now. Thank you.
His excuse was that, okay, MLA, carry on, carry on.
Okay. Sorry, can I can I quickly say this before my network drops me again? Yeah, thank you. Thank you, engineer. Okay, as I think earlier, right, see a game plan there.
Yes, so only Mohbad house was flooded on that day. Lekki house. 170 million. Mr. Yomi Fabiyi needs to go back to that house to go and check the leakage.
Can you hear me?
Yeah, we can hear you clearly.
Can you hear me, please?
Yeah, clearly, MLH.
Okay. Like I was saying earlier, yeah, the game, thank you. So the game plan that I saw there is number one, they tried to hijack that case from VDM. This particular guy knew VDM was, handling the interview bit of it, right? He now said he noticed that VDM hasn't interviewed a set of people. Okay, you have access to these people. You said you reached out to VDM. You didn't even wait for him to respond to you. He showed the text that he sent to VDM, and he also reached out to Ednut, right?
Oh, all this London network, eh?
On network, yeah.
All this London network.
Papayano.
That's why I like Nigerian network.
Papayano.
What do you mean, Nigeria network?
Person wey fit dey like 500 feet or 1,000 feet below the ground dey inside train, na you dey talk say network. Papa, I've heard somebody ask the same guy. You know, the guy was into this traffic advocacy. You know, one way police arresting, extorting people on the road. That was how this guy started. You understand? So there was a time somebody reached out to him that, ah, this thing, can't you reach out to VDM? I could remember his response then that no, that he's doing his own thing, that VDM is busy. So why is he trying to reach out to VDM now? If he knows he can handle stuff. So the thing is just, it's just a planned interview. You didn't wait for 1 minute. You didn't reach out to your guy to reach out to Deji Adeyanju. You get at least Deji is Sowore's friend. You now felt okay, let me contact this guy to the head note instead of Sowore, sorry. So you know what they are doing. And he sounded well informed about this case.
Okay, who is going next? Andy, do you want to go?
Thank you. Vano, Vano. Vano,
Andy, do you want to go? I should take your slot.
Let me go quick. Good evening, everybody. Good afternoon, wherever you are streaming for. Yeah, ẹ ti analyse Ṣẹ́gun, Objective Media, lára ọmọ Sowore ni. I do follow him. You understand me? But let me just dive in straight to the interview of Adura. If you watch that interview very well, that interview is edited already. Wọ́n ti edit ẹ̀. It's not raw interview. Because one, Àdúrà nígbà tó máa bẹ̀rẹ̀ story ẹ̀, because I will see it as a story, ó start from Tuesday, not even from Sunday nor Monday. Tí ẹ bá gbọ́ audio yẹn, tí ẹ bá gbọ́ fídíò yẹn dáadáa, ó sọ pé mummy náà tiẹ̀ ti wà lára, but wọ́n kọ́ ti bẹ̀ yẹn. You understand? Mummy náà ti
Already now. We said it already because it was very clear.
Yes, thank you. Ṣé Àdúrà ní màmá méjì ni? Ṣebí ìyá Mohbad ni?
Ó throw bàbá ẹ̀ under the bus, ó throw ìyá ẹ̀ under the bus.
Could you be Could you be, ẹ jẹ́ ká wo wọ́n, could you be pé Monday làdúrà ń refer sí, but ó kàn ń dárúkọ Tuesday fún wa ni?
Exactly, he was referring to Monday. God bless you. Àti sọ́lọ́dọ̀ Yanjọ́lá lẹ́yìn.
You understand? Let's put that one aside. And also, Àdúrà sọ pé òun àti Wùnmí làwọn wà ní kitchen táwọn ń sóúnjẹ. Between 15 minutes, òun kò gbọ́ orúkọ òun gbágá lòun rush sókè. Jẹ́ within 15 minutes tí nọ́ọ̀sì dé ni incident sáré ṣẹlẹ̀ sí Mohbad.
This is the question we need to ask ourselves. And I said something on Arifa Place this afternoon, and I'm going to repeat myself here. We are over 500. This is my own personal opinion. Ẹni tó bá ṣì ń tẹ̀lé CTC tí ó wà lọ́wọ́ everybody, tá à ń kà, tá à ń analyse me and waste the time wa ni, because everything on that CTC was scripted. Because one, none of wọn tó made mention driver, none of them wọn tó made mention nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ Monday. None of them wọn ló made mention duvet, aṣọ ẹ̀jẹ̀. There's a lot of things tó jẹ́ pé wọn made mention rárá. You see this CTC, wọ́n script ẹ̀ ni, ẹ má yẹ ká rely lé. You understand? But to God be the glory. Mo mọ̀ pé Mohbad ó máa gba justice. That is my only little contribution so that I give other people chance.
Again, if anybody is not talking, I want to chip in this. Hello?
Okay, go ahead.
Am I being audible?
You're audible.
Oh, mommy, Crunchy Queen, ẹ kújọ́ mẹ́ta mà.
How you doing, ma?
Sherry, fine ma. Sherry, nǹkan tó ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé voice note kan jáde lánàá through Yomi, Mr. Yomi, sorry.
Yeah, we want to match both today.
Wumi, Exactly.
Yeah.
Ẹ dẹ̀ mọ̀ pé without Iya Mohbad consent, Adura will not come out for an interview. Wọ́n bí dá. And Wumi will be well, Wumi is going to be aware of the interview ahead of time. So ọ̀hún mọ̀ tí Adura síta to cover up the trending.
Sister, sister, jọ̀ọ́ jẹ́ kí n interject yín, please, 1 minute. But don't forget that this interview was not done yesterday. It was edited. They never knew Yomi is going to bring anything out yesterday.
Exactly.
You can go ahead.
Exactly. They cover up.
You can go ahead.
That is where I'm going to. They don't want us like Wumi ò fẹ́ trend more negatively. That is why they asked to push the interview today so that a máa rí nǹkan sọ, a máa gbàgbé voice note àná. And ẹ dẹ̀ observe pé ọmọ yẹn ó ń play smart, kò fẹ́ dárúkọ Sam Larry. Even in court, she doesn't mention Sam Larry because she knows that lawsuit rèé, ẹ̀wọ̀n rèé, ẹ̀wọ̀n na prison. So she actually knows what she's doing. Ìgbà tí Sam Larry gan grant interview ní ọ̀dọ̀ VDM, ẹ rí pé ìyá Mohbad ló tì sí front ní platform MFM pé ìgbà tí àwọn family ò sọ̀rọ̀, wáyé tó fi máa sọ̀rọ̀ pé ṣé tí òun bá sọ̀rọ̀, kí ni guarantee pé òun máa wà safe? But ẹ wá lọ ti Àdúrà sọ̀rọ̀ kó lọ dárúkọ Sam Larry in case tí yẹn bá U-turn wá pé evidence pé mo pa àbúrò yín dà àbí ọmọ yín dà, tí yẹn bá gbé wọn lọ, wọn ò ní gbé Wùmí torí Wùmí ò dárúkọ Sam Larry àti Naira Marley. Even in her interview, she's being careful of mentioning Sam Larry and Naira Marley. So she's playing on the intelligence of those family. I don't really know what Iya Mohbad is doing that she's pushing. I don't even understand this. I don't know, but
You are favorite.
Anyways, if not for Baba, I need like people that have moved on because he is the last man standing
Your favorite.
fighting for justice, because the rest of them, yes, I'm Mr. Andy, the rest of them are just dancing towards narrative that they are pushing because they actually wanted Adura interview to collide with Wumi's interview.
Including Baba,
They knows what they are doing.
Your favorite.
including Baba, including Baba too.
Yes, sir.
Let me say this. Don't exclude Baba. All the family, they are bunch of rubbish. Don't exclude Baba. Paparano said something yesterday. I'm not going to divide. Yesterday night about the DNA. I can bet it with my life. It's coming positive. I can bet it with my life. You see, if you want to, let me tell you this. Let me tell you this. Don't exclude Baba. You see, where we find ourselves today, I can tell you for free right now, is the Baba they used to truncate the justice of Mohbad. If Baba have come out the way Iya Mohbad come out,
Sir, did you know that Baba actually did his best? Baba actually sued Adura and Darosha.
Oh no, hold on, hold on, hold on, hold on, hold on, please.
Do any best.
Hold on,
They had to
Why
hold on, please.
transfer the
did not do
Your people
blame on
any best?
right. Hold on, please.
Adura in case Baba should not jail Adura.
Hold on. Hold on, please. Let me say this. Let me say this. Let me say this.
They are toiling with that man's emotion.
Let me say this. Your favorite.
Andy, Andy, wait, Andy, wait, Andy, please wait.
If
Your favorite. When did Baba sue Adura and Darosha? On what ground?
Uh-uh. Are you not an host? Didn't they sue Adura for embalming? I am sorry, Darosha. And the police lied that it was Adura, not Darosha.
Thank you very much.
Where were you, Papariano? Come on.
Thank you very, very much.
Don't keep us back now.
Yes, she's right.
No, your favorite.
Let me
You are aware. Baba was not.
Even the police is working against Baba.
Wait, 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 wait.
Why are they not arresting Wumi on Mr.
Wait, just wait, wait, wait.
Loba's report? Why are they not doing that? Because they actually think the man does not have money or connection.
All right. Your favorite. Are you aware Baba was not the one who sued Darosha and Adura? It was those who wanted justice more than Baba.
Oh, sorry. I think it's Supreme Iron Lady, right? And Baba went to the police station, isn't it?
And no, please wait, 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 wait. Supreme and Pierce and their group, they are the one who keep trying to enter Wumi directly. Hmm? I don't know whether Supreme has a personal vendetta with Wumi, but for her, it's like it's between her and Wumi. And I don't know who will settle that fight. Anyway, we will get there. Because it be like saying only Supreme 9 day, it take Wumi matter personal, like it's personal. Anyway, so that wasn't Baba.
Wow, okay, Baba.
Go ahead.
The thing is, favorite, your favorite. In as much as we tried for Baba Mohbad, right? Like Andy rightly said, they used the man to truncate justice. In the beginning of 2023, September, that time, Baba Mohbad, I mean, a simple man, like we could say that it was in his action then, he wanted more of justice. But ever since people like all those Muyiwa Guresi started guiding him, they are like his guide angel. He lost it all. Even when you bring suggestion, you bring things to do, they will tell you, must the man listen to you? Why do you think your opinion is special? That the man knows what is right. They always tell us, do you think the man doesn't know what is right? Do you think his lawyers are not working? That is what they use to truncate everything. They know that the man does not understand, does not know how to go about it. So they use the man to truncate justice. And the man allowed it. He allowed himself to be played. So you're going to blame him too. Sure, you understand? In as much as the man is saying it with his lips, you know, they said some people, like, it is not everyone that said, Lord, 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 will enter the kingdom of God, because saying it with the mouth and not practicing the effect is vanity. So the man is the only one saying he wants justice. But is he really doing things that can bring justice? Mention me one thing that he has done that is giving us justice or that has given us justice. I watched the ignorant bio yesterday saying that Mohbad father has achieved judicial precedence on DNA. Anyway, we'll come to that. We just want glory by all means when they are doing it.
Did you know, but Paparano, Paparano, aside from the public involvement, did you know if Baba wants to bury his son today without getting justice, he is going to do that? And there's nobody, there is nobody that is going to exist because he's the father of the demise, right?
Very good. Wait, wait, wait. It's favorite, your favorite, your favorite, your favorite, your favorite. Please wait. Yeah, wait, wait, yeah. Good. It's a good. You should be asking questions.
This is sorry.
Your favorite. I will tell you. This is 2 years. Don't be emotional like before. You've been doing this for a very long time. If you ask questions about things you don't understand, and let us clear you, okay? Don't force it. Don't push it. Don't make it look like we are not sympathizing with this family or empathizing with them. We sympathize with them. That's why we are still here. And that's why you see us, you know, hitting hard on Adura, hitting hard on the 15 people in the house. But at the same time, all the opportunities were given to this man. Millions were contributed. Are you not aware of the amount of money contributed? There's no excuse of him being poor. He's rich in this case, to the extent that he became a musician. His career is revived back. A career that he never embarked on is revived back, right? You have to also understand exactly.
Okay, Paparano, I'm sorry. Let's move on. Let's move on to the analysis on Adura's interview.
Yeah. No, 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 no. We have to make something clear.
Let's leave Baba. It's okay. It's okay.
No, no, wait, just wait, just wait, just wait.
I don't want to engage with you now, please.
In as much as we gathered here and we have to understand that something has truncated every effort applicable. Most of the things that is left right now, I'm supposed to be writing ending of J4M. Maybe from next week, ending of J4M, whether anybody likes or not, it's just a reality. Anybody can go up back as much as you want, right? You should be asking, what if Baba Mohbad decide to bury Mohbad today? What next? Justice continue. Bury or not bury Mohbad?
What is that? What has that helped us for 2 years? I want to ask, Mohbad there in the morgue, what is that helping us for? The only thing Mohbad in the morgue could have helped us for, one is to get DNA. Has Baba done the DNA? It's waste of time. So why is he keeping Mohbad there? Two is to get autopsy and toxicology. What did we get from autopsy and toxicology? Inconclusive. So tell me why they are keeping Mohbad there. So what is the importance of keeping Mohbad? It's just, you understand. So nobody cares about Joseph Aloba, whether he buries Mohbad or he doesn't bury Mohbad. People have sought out new ways to get for justice. People want to get the video. If they can get the video, how anybody killed Mohbad, that video will be used as evidence. Nobody needs the fucking autopsy, fucking DNA. Right? We know those are things that are necessary that we could have done all this while. We depended on the family. We contributed millions, over 200 million to this family. What did they do with our money? And they have no accountability. All they do is to play us, play us. Now they are after Naira Marley, Sam Larry. Are you aware about this in court right now? Is trying to fight the DPP. Wasted case. They always lose everything. Tell me why is suing DPP? On what ground? To gain what? They just want to show that they have done what nobody has done in Nigeria. They live just for Mohbad. They are good after personal glorification. There was a video, I will play it here because I know that's what they were trying to do. They are just show off, okay? And I'm just surprised as they are using my own fellow bio, okay, one of our dropouts here who are trying to make sense elsewhere. You will see this. Let me see. I hope I get that video. Can I get that?
Case ẹ̀ bó ṣe máa rest case ẹ̀.
No, it's oh,
Ambassador tó. But
I watch it on this secret expose. I'm going to search for it and play it later on when I have the free time. I will address his shenanigans, lying to people, saying that Mohbad father has established a judicial precedence that because of the DNA case right now, Baba has opened the way for every grandfather to go and ask for DNA. The guy is just lost. He's lost and deceiving himself. And it's on a place, most platforms, they are just there. They just want to get people around them. They don't want to educate people. They don't want to get things right. Okay. So he's uneducated and will educate him. In fact, let me quickly say it. For a case to be called, to be recalled, or to be referenced as a case study or to be in law, it has to be a case that has been presided upon by a higher court. For example, we have the lowest court in Nigeria, the magistrate court, followed by the state high court. And then we have court of appeal, we have the Supreme Court, okay, by direction. The federal court is also there, but let's put that aside. So when a magistrate court does something, right, a magistrate court that is the lowest court cannot lay precedence for a higher court, for the state high court, right? It will instead make sense for a state high court to lay precedence for the smaller court, right? So the higher the court is, the more value their position is. But Mohbad only went to magistrate court, and even in the magistrate court he went, there was no court judgment. Court did not judge. They went to negotiate. It's a resolution. So how does resolution becomes a court judgment, becomes a judicial precedence? I don't understand. A resolution, it is up to the two parties to go resolve the way they want to resolve. It is not that court said, okay, yes, oh yeah, Baba Mohbad, you have won. You know, you have won. And right now, from today, any grandfather can be asking for DNA. And why are they saying they will make consent if Baba Mohbad won? And Olori Buruku. Why are you guys still going to say you want to go back to court to ask for permission to do DNA in America, be abroad, when you have won? And Olóṣì. You see, there's nothing left in that Baba Mohbad side. The justice has ended. There's okay. I don't know. Maybe Supreme is doing something. Yomi Fabiyi and Very Dark Man. Maybe I'm going to see what is happening there, and I'm going to brief you guys. You know, I hope something is happening. Okay, the side of VDM, Supreme, and Yomi Fabiyi. I hope so. Something happens. But on the side of Baba Mohbad, I mean, everything is ended there. In fact, you will even hear Bukky Jesse saying that right now they are hopeless. They are all depending on VDM. Do you understand? They don't talk about what they can do. They are not talking about. Ask me what they can do. You will either see them talking about Karimo, talking about Adenike, talking about Yomi, talking about Supreme. Then now they are talking about, or maybe Shamsodium for content. You understand? They've ended. So if you're looking for just from about and you are still going to such platforms that have no vision, That is already backsided. They are now declining. They are going backward. All those things that we have left behind, they are now going back. When was the last time you saw Muyiwa? Muyiwa that used to come and sing, "The Lord has answered by fire. You will be my God." Where is the Muyiwa? When was the last time you see Buki Jesse? They only come now. VDM, they give them content. If VDM, Buki Jesse knows she's messed up. She'll be somewhere with fake account laughing, laughing at those stupid people who were believing in her. She'll be saying that. Buki Jesse just like this. Buki Jesse goal is this. She'll be saying, "My only goal here is to come and make Baba Mohbad rich. Okay, I don't know why these guys are fooled thinking I'm here for justice like them." That's what she's saying in her head. Right? Buki has accomplished what she wanted. Her own is to get Baba to take public money and to get something from himself. Even Buki has said so, I swear. Buki said that we have to quickly get whatever we have to get from the public before justice end. Right? They have to quickly get what they have to get from the public. That is, even if it warrant lying to you to gather money, whatever, put it in Baba's name, right? That is not justice. All right, we are far beyond that. So you see them, even these days, I don't know, my viewers are increasing. Most of them, they are beginning to change their account name. Previous account that I used to know, when I go search them, I see foreign names. I see, I've been saying, what is wrong with this person? But this person at Baba now, they are beginning to increase my view because they cannot come. Where is Summer? Summer is with fake account. And I think I know one of her fake account. There are many fake accounts that I know, but me, I'm very soft man. So I just let everybody be. But they cannot talk. Sometimes they chat hardly. When they chat, I'll just do, hmm. They have ended. They don't know what they want. And I can bet any one of them. Let's bet 1 1K dollars that the DNA that you're talking about, shebi na Sanshitu wan go do am, Sanshitu, right? Àwọn olórí burúkú. In front of Sanshitu, the magistrate Adedayo make it clear, said there was no foul play in Mohbad's death and there is no homicide. Even as much as I don't agree Baba Mohbad, right? I see that as a cheating. But Sanshitu was congratulating it. He said that was the best decision. It's unprecedented, never seen before. It's so special. It's PhD. Oh my goodness. And after all the praises of Sanshitu, you will still pay money to Sanshitu to go and challenge what Sanshitu considered the best. Are you guys okay in your head? A son is confirming to you that something is the best, and you still want to pay him money to go and challenge it. Ah!
Yeah, no, not wants to paid, not wants to.
Guys.
You started, they
Paparano.
Can I come in?
already paid him 5 million. They already paid him
Can I
Paparano.
5 million. Not want to.
Paparano.
No.
Oh,
Can I come in?
Supreme, you don't get the floor.
Paparano.
Please wait.
Paparano. You don't know.
Wait, wait, before you go, Kunle, before you come, Kunle, before you come.
You don't know their name.
Supreme, they have paid me 5 million for appeal case. That's not what I'm talking about. Another money for revealing, for reviewing Coroner's decision. They want to pay for that.
What?
Yes.
No, you are kidding me. You are kidding me. You are kidding me.
That's what I'm talking about. You think I'm not about 5 million? Now I have the one. Another one, another bonus. They want to challenge Coroner. Àwọn olórí burúkú. Go on, Mr. Kunle Johnson.
Paparano.
No, I'm supposed to talk before Kunle now.
No, I can chat.
The new name. No, just one second.
If you can talk anything, let him
You are just
Okay.
you come in first.
the new name for them.
We are just discussing.
Just one second.
Nothing serious.
The new name for all of them. The new name for all of them is Afofungbemu. That's their new name. Afofungbemu.
They are all clueless. They are all clueless. Àwọn dákúdájí, àwọn clueless nation. Let go on, Honorable Supreme. I want to update. I don't know. I want to upgrade you guys' rank. By now, I think some of you should be generous. Some of you should be inspectors.
Which of the Honorable Supreme? Are you confused?
DIG, Honorable. Yeah. We want to increase your ranks.
Supreme, can I have the floor?
And then make Honorable Crunchy Queen talk. Imperial Crunchy Queen.
Supreme, Supreme, make I have the floor, no vex.
Ló kàn náà.
Thank you. Thank you, sis.
No, Magistrate Lizzie Diamond, go on.
Papariano, how you dey? Panelists, I salute, commenters. See, let me start by saying,
Yeah, AIG Supreme.
hey, they don't start to. Ha.
On I go day one side with this on intervention. Blessing a magistrate, Lizzie nine they call you so. A magistrate.
Lizzie don turn to magistrate.
Yes,
She no even go for big rank. Lizzie no go for big rank. She go for soft rank, magistrate. Who go be Corona? Coroner Jagumolu, because they like to dey read CTC. Coroner.
Okay, no vex, jare. Na my phone ring. Okay, let me start by saying, you people that took Mohbad's life and those who try to change the narrative, we on this side, we on this side, we stand for Mohbad and Mohbad alone. In other words, we have lumped Baba Mohbad, Iya Mohbad, Adura, Darosha, Wunmi, and everybody in that house, we have lumped them all together. Because you know what? They've all lied to us at some point. So they are all together in the same basket. So when we analyze, we are going to be punching holes in your lies, in your inconsistencies, and in your statements. We are not going to sell Arabu. We are going to be playing your voice, and we are going to be punching holes in everything you said. So make una hold that one, or make una take water swallow am. Care for me, care if you low. Just hear you. We are only standing. We are only standing with Mohbad and Mohbad alone. So Baba Mohbad, you belong to Wunmi Caucus. Torí ẹ ti parọ́ fún wa dáadáa. So we don't trust you anymore. You belong to them. So let me start. Adura, your today's interview, we know it was scripted. It doesn't have any meaning, but I'm going to be linking what you said with some scenarios that we can depict from you guys' CTC. And if I'm to support what Andy said, that CTC is a book of lies. You guys had the audacity to lie under oath. Everything, or let me say 99.9% of what you people said in your CTC, tenable in the court, were all lies. Because you know what? Every interview that Wunmi has granted does not tally with what she said on the CTC. Each of the interviews she made, she will always contradict herself and also shoot herself in the leg. I'll be picking as much as I can remember. But let me lay the ground information. You see that Monday, September 11, 2023, wey una wan cancel. Ẹ gba reverse o. Make una reverse. That date, you cannot cancel it. You see that Monday, you cannot cancel it o. We refuse you guys to cancel it. Because you know what? You cannot cheat Mohbad twice. You cannot take his life and also change the day his life was taken. So Monday is what the public is standing with as the day Mohbad left this world. Adura, in your today's interview with Segun, before we could say Jack Robinson, you jump to Tuesday. Now you come dey ask ourselves, say Tuesday, báwo? Shebi you people return to show early Monday morning. So what happened to Mohbad on Monday? Ọ̀gbẹ́ni, slow down now. The same thing, Wunmi. Before Wunmi talk two or three, she will say that Tuesday that her husband died. Omoge, relax. Tuesday, ke. What happened to Monday? Where was Mohbad on Monday? Sleeping all through? His manager could not reach him. Seyi could not reach him. His mother could not reach him. Zoro, he was to have a collabo with Zoro on Monday. He was a no-show. The guy that packaged the Canada trip for him could not reach him. So the whole of Monday, Wunmi, Adura, where was Mohbad?
Wọ́n wà nílé, wọ́n ń be happy.
Where was Mohbad? Ibo ló wà? Because you guys' narrative, you will always jump to Tuesday. Ẹ wá, Mohbad na celebrity. You mean he did not update his fans? He never went on social media? Even if he had a court in Ikorodu, Mohbad would have posted that court and say, "Ẹ̀yin aláyé mi, ẹ wo court tí mo rí ní Ikorodu." He would have updated his fans. He would have made a post and put a picture, because in this generation, everything na content. So where was Mohbad the whole of Monday? Since he got to his house early hours of Monday morning, where was he?
When his mother called in the afternoon, Wumi said he was sleeping. In the CTC that we read again today, Wumi said she gisted with Mohbad till 3:40 a.m. and they went to bed. She woke up earlier than Mohbad. Mohbad woke up later, took his bath, went downstairs and was pressing his phone. Eh? The same person you told his mother was sleeping. Okay, so when Mohbad woke up, you did not tell Mohbad that his mother called him for him to return the call? Omoge, slow down now. Slow down now. Okay, hold on. Hold on again. You said he was sleeping. You told his mother. Not up to 1 hour. You called the mother again and said, "Amani rí, Amani ṣopó, àní ṣe kinní kan." The kind of conversation you were having then is not the kind of conversation people have all the time. The kind of statements you are making is a statement people make when there is a critical issue going on. So what happened between early hours of Monday and afternoon of Monday when you called Mama Mohbad? Where was Mohbad? Ibo ló wà? Àdúrà, ibo ni Mohbad wà níjọ́ Monday? Did he sleep throughout the day? All your shenanigans of taking to the hospital, Kuramed back and forth, was that Monday or was it Tuesday? See, make una borrow una money wey una no go fit repay. You see that Monday, you cannot cancel it. Iya Mohbad already said the real truth. Iya Mohbad has already said the real truth in that first interview when she wore that black dress. Ó ní ìjọ́ Monday tó kú yẹn, ó ti sọ tán. Una no tell Shashangele the script, abi the script is not scripting. She had already said it pé Monday, ìjọ́ Monday yẹn, ìjọ́ Monday yẹn abiyamọ. As at that time, she was still in the regalia of abiyamọ. She was still in the spirit of abiyamọ ẹni tọ́mọ ẹ̀ kú so kò parọ́. She knew it was Monday because you called her. And the moment you called her, Iya Mohbad flew there. You know why? Because Tolani Oreniyi had already told us that Iya Mohbad was there. Olórí òkú ọmọ ẹ̀ ńlẹ̀ báyìí. Tolani Oreniyi, she said it. Paparero, please dig out that audio. Tolani said, Iya Mohbad rí òkú Mohbad ńlẹ̀ báyìí, lẹ́lẹ̀ báyìí. And that will be Monday, Wumi, Adura. It was Monday your mother saw Mohbad's body. It was Monday she saw the blood with Folashade, not Tuesday. Ẹ má change, ẹ tí ẹ lè change àti yarí fún yín. Ìgbà tá yarí kanlẹ̀ bàbá Mohbad kò ní option, ó lọ sí affidavit ní pé Monday. Una dey play. Una wan take, you wan take public play. When we give Baba Mohbad pressure, ìgbà táwa go gbà Baba Mohbad swear affidavit say na Monday. Una dey whine. Ibo ni Mohbad wà níjọ́ Monday, Wunmi?
Crunchy crunch.
He was sleeping all through. Okay, on Tuesday, you said he was even chatting. He was talking. If Mohbad was chatting on Tuesday, that means Monday, he will be a parrot. He will be a parrot on Monday. So if he was so parrotty and he was pressing his phone, almost 26 years old, he was pressing his phone, but he was not on social media. He was not on IG, Instagram. He was not anywhere to his fans. Come on now. Come on now. See, public, I'm a Tatoni. Monday, Amama saw what happened to Mohbad on Monday. They don't want us to mention Monday. Go to any of their platform. The moment you mention Monday, they will start cursing you. They'll become violent because that is a day. That is a day they don't want anybody to talk about. Now, let me go to the nurse. Wumi, you have scripted out two nurses. The first nurse and the second nurse. My people, listen, oh. The script for the second nurse is the Cotonou nurse. Oh. So yeah, I need that part. Make we separate them. The second nurse is the one that is coming from Cotonou, the nurse that we know as Nurse Feyisara. Wumi, who is the first nurse? When did the first nurse come into the picture? Which nurse slept overnight?
Karimo.
And which overnight are you referring to?
It's Karimo.
Is it overnight of Monday to Tuesday?
Karimo was the first nurse. He was the first nurse.
Adenike Adeva, no now. Ah, ah, àǹtí mi, ẹ ṣọ́ra yín o.
Èèyàn Adéníkẹ́ ni Karimo Alájà.
Ah, ah. Ah, ah. Ó ti ṣe bí fídíò mẹ́fà fún Karimo, ẹ̀mí Karimo ti fẹ́ bọ́.
Àwọn fowó ra building Amẹ́ríkà. Àwọn fowó ra building.
Ẹ̀ ń dá lóhùn. Honestly, Big Johnny, ẹ bá mi bí Wunmi. The first nurse, which one slept overnight? And which overnight are you referring to? Is it Monday, Tuesday overnight or Tuesday, Wednesday overnight? Jẹ́ ká já ẹ tán.
Àwa mọ̀ wípé there is no overnight Tuesday, Wednesday, because na that Tuesday night, Mohbad's body left his house on his way to Ikorodu. So which overnight are you referring to? Monday, Tuesday overnight, after Mama Mohbad don come see him pikin floor dead on Tuesday in the afternoon with Folashade and they saw the blood. At what point did they not sleep overnight, Wumi? At what point? We know you called. We know that Spending dropped the number for the second nurse on Monday, abi, and the second nurse showed up on Tuesday. A ti mọ̀ pé rọ́ ni bọ̀, a ti fomi lò, a ti gbà. Okay, aunty, first nurse wọ́n kọ́, ìgbà ònìyàn yọjú. When did the first nurse show up? At what point? You said when you were coming from the hospital and the nurse was with you, the doctor interrogated the nurse. Why, why, why? Then there was a second nurse. In your interview with AIT Neo, I'm quoting your AIT interview, my people. If you have that audio, about our play. I'm quoting her AIT interview. It was in that interview she brought out the two nurses.
Punch Queen, Punch Queen, Punch Queen. Mama Mohbad was there on Monday.
TVC, TVC.
Á dáa fún yín bàbá mi, àwa náà mọ̀.
It was TVC interview, ma.
Àwa náà mọ̀ bàbá mi.
Mommy, it was TVC interview, ma.
Adé Wumi.
Àrìmọ́nà lọ́wọ́ ń bẹ,
Okay.
The one green on
Oh,
ìyá
light
Adenike
Mohbad
there.
Adebano now.
lọ́wọ́ ń bẹ, Jósì
Oh, Adenike ṣọ́ra.
Queen, Punchy Queen.
náà lọ́wọ́ ń bẹ,
Ẹ jẹ́ ká
Ma.
Wùmí náà
sáré sọ̀rọ̀ kan. Let's add a
Mommy Supreme
lọ́wọ́ ń bẹ,
spice to this puzzle.
ni sẹ́.
Àdúrà náà lọ́wọ́ ń bẹ,
Ah, my darling, how are you?
I am.
gbogbo wọn
Oh,
Adenike, can we
lọ́wọ́ ń bẹ.
Adenike.
just, we are not in church. Can we just analyze, please?
Oh yeah.
Let's add a little puzzle, a little spice to the puzzle now.
Oh yeah.
But, ẹ máa gbọ́ o.
Sorry, ma. In case people want to go back to the interview, it was a TVC.
Wait, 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 wait. When Blessing throwing something in the grave was mentioned, wọ́n wá they said pé kọ̀ǹkọ̀ǹ tí wọ́n fi wẹ̀ ẹ́.
Yes.
Now, ìjọ́ wo náà wá wẹ̀ ẹ́?
Á dáa fún yín. Wumi, ìjọ wo lẹ wẹ̀ Mohbad?
Wá Paparano, why tó ṣe ń wòkè?
Supreme, Wumi said after they left the hospital and the doctor confirmed Mohbad dead, only I called his sister. Wumi, that call was on Monday, not Tuesday. You were not demo.
Paparano máa wò ké ọkọ Kàrímọ́.
Queen, front screen, hold on ma.
That call, Wumi, you called the sister.
Front screen, let me add something, ma.
Oh, okay.
Have you analyzed the Karimo's video, the very, very first interview that she did? Have you seen the background?
With Daddy Freeze? Ah, ah, mo fẹ́ rí pa ni. With Daddy Freeze.
Wàláì, Yaba Yaba níbẹ̀ yẹn. Ìṣúná àkọ́jẹ́ Yaba bí Jẹ̀bú. No, not Daddy Freeze o.
Yaba right or left?
Not Daddy Freeze.
Yaba right or left?
Wumi, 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 you said when the doctor confirmed him dead, that you called his sister.
Kò tẹ̀ yé mi. Gbogbo ẹ̀ join together ni.
And we know that Blessing is the sister. Wumi Adebanjo definitely did not call the sister on Tuesday. It's on Monday. It's on Monday.
Yep.
And you said you took the
Nigeria.
Ìyá Mohbad
body home
It was in
was
and you
Nigeria.
in the house on Monday.
called another nurse.
Ẹ jẹ́ kí n sọ fún yín, Ìyá Mohbad was at the
Ah,
Supreme.
house. She was in the house on Monday.
ah,
When Wunmi said, mi ò ní rí kú, when Ìyá Mohbad call back around 3 o'clock, and Wunmi said, mi ò ní rí kú ọmọ o, mi ò ní rí kú ọkọ o, ee ee ee, yára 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 yá. Ìyá Mohbad went over there.
Order.
That was when Lifestyle japa. Remember, 5:10, Lifestyle said, ó sọ fún Prime Boy pé, ah, something is happening in the house o, wọ́n ti japa ń tẹ̀mí o, something is happening. Ọ̀rọ̀ á sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́. He did not want the background noise to get into the messages that he was leaving for Prime Boy. So gbà yẹn ló ti já, ó ti jápa because ah, and Prime Boy and nothing pé Lifestyle ò tí padà sílé yẹn láti gbà yẹn o, from what we gathered látijọ́ yẹn. So Ìyá Mohbad was in that house.
Àdúrà.
Ìyá Mohbad saw the boy because Ìyá Mohbad náà sọ pé àwọn ó gbà tó ń bá mi sọ nígbà tó ń wo òkú ọmọ òun lẹ́ńlẹ̀ báyìí. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní Ìyá Mohbad, mo ní mo rí pé bàbá Mohbad sọ pé ẹ wọlé ẹ ó nígbà tó ń gbé lọ ní ìyá mi à tẹ bá ń bá ìyá Mohbad sọ̀rọ̀ á ti bẹ̀rẹ̀ sí í ṣàdúrà. Mo hate kí wọn máa sọ̀rọ̀ ká máa fi àrò àdúrà kà mí lọ́wọ́ kù.
Ọgbọ́n ni.
Ah, ìyá mi à mo mú iṣẹ́ mọ̀ iṣẹ́ kíní kan.
Distraction ni.
Go ahead.
Okay, thank you. So, Wumi, we know you called Blessing on Monday, and definitely Blessing will have called her father that same Monday. So, Baba Mohbad, when did Blessing call you? Joseph Aloba, When did Blessing call you? Because ká fi tẹnu ara ṣe. Make we see assume say Blessing na human being, na person. The moment Blessing hears that information that her own blood brother has passed away, she would have called her father. She would have called her mother. Joseph Aloba, we are putting it to you. Can you sincerely tell the public when Blessing called you?
Wòlíì Baálé ò lè sòótọ́.
Oh, Crunchy Queen.
Will you sincerely tell the public? Stop this shenanigans about ẹ̀mí mímọ́.
Crunchy Queen.
We know it is not ẹ̀mí mímọ́. And Bukky Jesse ti já yín tán, Blessing ló pe bàbá, fine. But ìjọ wo ni Blessing pè yín? You know why, Papariano? We need to establish that Monday. These people want to erase Monday. Ànígbà. You are not passing September 11. Ànígbà.
Crunchy Queen, Monday has been established already.
Ma?
Sorry, Dada Adesina.
Mommy, Mr.
Crunchy Queen. Let's say this. Let's say this.
Joseph Aloba confirmed on Monday now that his son died on Monday, isn't it?
After pressure now, Aloba did not confirm easily now.
Let's say this.
It took him over a year.
All right, but
Favorite.
Let's Crunchy Queen.
It took him over a year.
eventually he confirmed on Monday, and he was the only one that confirmed Monday.
He took us on a journey ride. He lied with inconsistencies. Your favorite. He took the public marching him down to say Baba irọ́ lẹ pa, Monday lọmọ yìí kú. Baba Mohbad did not give it easily. He took us for a long ride. If not for the tenacity of the public. Wọ́n ṣe máa máa gbé wa travailler.
But mommy, could you believe pé maybe Wumi did not even break the news to Sister Blessing on Monday? Yẹn tún kọ́. Moving on.
Wípé no favourite ní sùúrù favourite
Ẹ má bínú.
Let me hold on.
a máa quote Wùmí ni a máa quote ẹ̀. Ó ní when we left the hospital lẹ́yìn tí wọ́n ti break the news yẹn pé Mohbad ti kú, ó
Crunchy Queen. Let me say this.
Mr. Andy, Supreme
ní I called his sister.
Sorry, adult class.
said Supreme said something.
Let me quickly.
Supreme said something that Konkon, Abi, something like that. Supreme, did you say that?
Yes, Sponge.
Wọ́n pé kankan yẹn pé kankan tó fi wẹ Mohbad
Yes. That.
I did what and we later heard that
ni. Meanwhile, they took Mohbad to the police station, to the morgue, and Mohbad was not bathed on Tuesday.
We later heard that Mohbad they bath for Mohbad at the Ikorodu morgue now.
Let let me.
Yeah, they said they bath for Mohbad. They paid 200,000 and they they bath for Mohbad now.
Okay.
I love your headline. I just saw it.
Abi?
The battle for Monday. I love that headline. I just saw it.
Now,
They
I love that
let me say this.
bathed him on Tuesday.
headline. It's the battle for Monday, September 11.
Who by who? Who bathed him?
Sorry, sorry. Let me say this. Let me say this. Let me say this. Now, am I a mistake? I love this battle for Monday. Another point is this: for you to know that everything happened on Monday. When Baba, through the account of Joseph Aloba himself and Mama Mohbad, they got to Mohbad house 9 p.m. on Tuesday. Am I correct? Good. Now, around 10, 10:30, they left. They called the ambulance. Am I correct?
Yes.
During that time. Now, Fọláṣadé now said, òun bí ìyá Mohbad pé ẹ̀jẹ̀ yìí, aṣọ ẹ̀jẹ̀ tẹ́ fọ̀, wọ́n ní ẹ̀ṣẹ̀ fọṣọ àjẹ́. Ṣé ẹ wo ṣé láàrin 1 hour tí Joseph Aloba busy tí wọ́n sọ pé àwọn rí òkú Mohbad níjọ́ Tuesday, ṣé láàrin period yẹn ní Fọláṣadé ló interrogate sister ẹ̀? Now, bí could you be pé àtijọ́ Monday, ìjọ Monday ló ti interrogate sister ẹ̀?
Na Monday, brother. Monday ni gbogbo ẹ̀ ṣẹlẹ̀. Na Monday.
You understand?
Darosha àti Fọláṣadé spoke on Monday.
It's not it's not that 2 hours period.
Na Monday, no be Tuesday. Na Monday.
Favourite ló yẹ kẹ́ béèrè yẹn lọ́wọ́ ẹ̀ because ó dà pé wọ́n àti ọ̀rẹ́ Mohbad.
Na Monday. Bàbá Mohbad sì máa jẹ́wọ́, a sì máa débẹ̀.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ dáríjì mi.
Bàbá
But Baba Mohbad
Ẹ dáríjì bàbá tó wà lórí platform, ẹ má
Mohbad, ìjọ wo ni Blessing pè yín pé Mohbad kú? Ìjọ wo ló pè yín?
Because that Monday cannot be deleted.
Crunchy Queen, Crunchy Queen, what about the affidavit to sworn?
Ẹ má gbé mi o.
Crunchy Queen, what about the affidavit Baba Mohbad sworn to, confirming the Monday?
Ẹ under lẹ́yìn tá a sun kò gírí ni kò déédéé ṣe affidavit náà, bàbá mi. This man took us for a ride for over a year. He chose to lie to us pé Tuesday lọmọ òun kú, ìyẹn bàbá Mohbad. If not for the public's pressure, ta yarí pé rán Monday ló kú.
But mommy, honestly speaking, he was called on Tuesday, right? Isn't it?
Crunchy Queen, he didn't lie to you. You were pampering him.
Mohbad may die on Monday, but he was he was informed on Tuesday, right?
You were pampering him at first. Then later, ẹ ṣẹ̀ wá lóòótọ́.
And he got there on Tuesday.
You were pampering him first.
All of us, yes, Big Johnny, all of us made that mistake, no
I strongly want to
Lord
doubt.
believe that.
I don't use may.
Ọlọ́run
I am not
Big Johnny,
Don't use may.
pampering him. I am just
Big Johnny, all of us made
I think Baba
saying the fact.
that mistake.
Mohbad was genuinely, honestly called on Tuesday.
Yes.
They sat behind.
Honestly, he might not know he died on
They sat behind to
Mohbad died on Monday.
Monday,
Don't use may.
plan
but through our analysis and everything,
It's established
how to
he might figure
already.
gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ fún bàbá Mohbad.
out that he died on Monday.
Wọ́n jókòó láti plan bó ṣe máa gbé kinní yẹn fún bàbá Mohbad náà ṣe jókòó. I strongly believe so because if you look at Adura, even from this interview, ó ní My mom was already there. Then bàbá ẹ̀ dé, you see, then the father came. But ó sleep. Ṣé mo pé irọ́ ò easy láti pa? Mi mọ̀ wáyé táwọn èèyàn ṣe máa ń parọ́. Ó easy láti parọ́. Ó sleep bẹ́ẹ̀ yẹn pé the mother was already there, then the dad came.
Supreme. Supreme.
I think Mama Mohbad was in the house on Monday, left.
Supreme.
Gbogbo pé òun àti Baba Mohbad pàdé ní etí ọ̀sà yẹn. She now went again just to make it look, I don't know, but I don't know.
Supreme. You know these people have lied to us.
Ma?
We can't trust them. Baba Mohbad has lied to us. We can't trust him. So nobody should come here to validate Baba Mohbad.
Ẹ má bínú.
Nobody.
Ẹ má bínú.
Baba yẹn ti parọ́ fún wa dáadáa. So if I'm saying no,
Mommy, please don't shoot us. Mommy, please don't shoot us on the head. We are sorry. We are sorry.
Favorite no vex.
Moving on to Adura Ejo.
Má bínú, má bínú, favorite, má bínú.
Crunch Queen.
Favorite, má bínú, má bínú, má bínú.
It was on that Monday that Mama Mohbad went there because immediately Wumi
Favorite, má bínú.
Crunchy Queen, you know what?
Má bínú.
I will tell
told her everything that
Sir.
you to be, from now begin to watch Supreme. She looks like someone who Baba Mohbad is paying. She's working for
Maybe oh, she has become blogger for Baba Mohbad o.
Baba has watched Supreme. Supreme is working for Baba Mohbad.
When he was supposed to pay me, don pass. No money for GoFundMe anymore. Abeg, you go sit down.
There is nothing bad now.
No, you are working for Baba.
Baba Mohbad. Baba Mohbad cannot pay me anymore.
There is nothing bad.
No, there's no money in GoFundMe anymore.
Eh, Mommy Supreme, you said if you are working for Baba, I love you more, mommy.
Na now, na today. Abeg you.
Mwah.
Ah.
Baba Yalo, go and sleep.
Your favorite, má bínú. But lọ́wọ́ tá wà yìí, Baba, your favorite, má bínú o, no vex. But the level wey we dey so, we have put Baba Mohbad in the same basket with Wunmi.
Crunch Queen, ibi la máa jókòó sí.
We have put Baba Mohbad in the same basket with Adura. Baba Mohbad in the same basket with Shashangele.
All the members of the family, they are one basket.
They are all in the same basket. No vex. Ọmọge, má bínú.
Crunch Queen, ibi ni gbogbo wa máa jókòó sí.
Queen Aloba, you are in the Crunch Queen Aloba, you are in that basket too. Crunch Queen Aloba, you are in that basket.
Ibi la máa jókòó sí.
No be you sell sanshi to us.
Supreme. So, Papariano one Supreme.
No be you come sell us sanshi.
Papariano one Supreme.
No be you sell us
I
Supreme, she's not
sanshi.
respect my own daddy.
Aloba o.
Crunchy
Papariano one Supreme.
I respect my daddy because my daddy is the
Queen Aloba, no be you sell sanshi to us.
Papariano one Supreme.
front
Don't pay you.
Papariano.
How much you collect from Sanshit when you brought Sanshit to
Jesus.
He pay me.
us?
My daddy, my daddy is the front runner of Justice for Mohbad.
Wàhálà bọ̀bọ̀ yẹn bojú mi jẹ́. Ah, Kid Boss. Ah, Kid Boss, come and save me.
He's not relenting.
Papariano one Supreme. O. Papariano one Supreme. O. Uh-huh.
No
Mommy,
Let me round up.
be you dey hawk Sanshit. I can't call you. I can't say how much. You say na 25 million. Mo ní ṣé kò gba 10 million.
Crunchy Queen, you are sorry.
No be me, no be you sell Sanshit to us.
Supreme, we are going to drop you. I'm going to drop you.
You even scam you na that same box you sit down the day wey you scam Papariano.
Supreme fear God. Ọmọ Àtibá, Ọmọ Àtibá, Supreme fear God. Supreme, Supreme fear God.
Papariano 200 dey your pocket.
Supreme fear God. Let me wrap up. Let me wrap up so I can give others.
Aye, 200 dey your pocket.
Let me wrap up.
Supreme, we are going to drop you.
Let me wrap up. Let me wrap up. In the CTC, we have now discovered that somebody else tampered with evidence. Ade West also washed Mohbad's clothes in the CTC. Page 112, Bossman read it. So aside Shashangele washing the duvet with blood, Ade West too wash clothes where blood dey. You see everybody in that house? You see everybody in that house? Oh God.
Wumi Wumi, Crunch Queen, Crunch Queen, Wumi has
Oh. Now here we dey. Una go bring the truth. Sir?
mommy, don't worry.
confirmed.
Very Dark Man is going to bring out Ade West.
Crunch, Wumi had confirmed that three
Sir?
We are not in a haste.
people left in the morning around 3 o'clock. That three people went out. So he confirmed what the driver said. He said the rider, yeah, she confirmed it in a voice note Yomi was reading that it is true that three people went out that 3 o'clock.
What the driver said.
And sir, nobody mentioned Darosha's name, but she did herself.
There is another name even now.
Yes, Wumi mentioned Darosha.
They said the new name is the rider.
Maybe it was a
The rider. Who is the rider?
payback of what Sister Folashade said with VDM. That was why she said, "Okay, I'm going to throw Darosha under the bus."
To drag Darosha down. Darosha was not in that house. Wunmi intentionally did that pé ẹ̀yin gbogbo àjọ ń lọ ni àjọ
Exactly. Eh, ṣebí ẹ ṣe rí mi,
You know, Supreme,
ń lọ ni.
èmi náà máa ṣe yín.
Supreme, Supreme, Supreme. Do you know the funniest thing? These people just automatically want to erase Monday. No be juju be that.
Ajuju o.
Is it that Monday is not existing?
Wọn àdúrà ní pé àwọn wà lé Monday, àwọn ń be happy.
I've already said it that what was
No,
Monday cannot be
Mohbad's
no, no,
erased.
activity?
Papariano, no. My people,
Monday gangan gan,
Monday gangan.
everybody here,
Monday gangan gan.
Monday gangan gangan gan.
almost 600 people here. We need to ask
Monday
What was Mohbad?
them.
gangan gan. That is what they were doing.
When
They were talking to us codedly.
That day gangan gan.
Ìjọ yẹn gangan gan ló
That day gangan.
Supreme, what?
kú. Ìjọ yẹn gangan gan.
But Supreme Supreme.
Monday gangan gan.
Paparano,
Oh, Big
Ó gbà á tán.
the one Paparano,
Johnny. Kí ni wàhálà Supreme?
Papariano fún lóbìnrin bàjẹ́.
the one where they Paparano, the one
Mommy Crunchy,
Supreme.
Papariano fún
where they make
Supreme sorry.
lóbìnrin bàjẹ́.
laugh now.
mommy, do you know?
The one where they make me laugh now.
No, Big Johnny, Big Johnny, Big Johnny, hold on.
Now that lady when they call now that
Oh,
Big Johnny, let me
lady when they
thank you. I love
ask them.
call Crunchy Queen.
you.
Big Johnny, wait. Big Johnny, let me ask them.
I can't believe that I can't believe that Crunchy Queen will be talking like this.
When they came back,
This is the same Crunchy Queen.
She's the queen of energy, oh.
This is the same Crunchy Queen when you try to analyze about Baba Mohbad, the way Crunchy Queen jump on you.
Big Johnny, fi mí lẹ̀ now. Big
Ah,
Big
No, I
Johnny,
Johnny, Big Johnny.
understand that.
Big Johnny, fi mí lẹ̀ now.
No, Big Johnny, that is Crunchy Queen Aloba o.
ọmọ, ah,
That Crunchy Queen, that
Mommy,
Big Johnny,
is her maiden name, Aloba.
daddy, daddy, daddy.
Big Johnny,
The reason why I am not against
Crunchy Queen.
Big Johnny, forgive
Mommy Crunchy Queen
Crunchy Queen, are you
me.
is one of the advocates
dey talk like this? Crunchy Queen,
Big Johnny,
of
are you dey talk like this?
forgive me my sins. Forgive me my sins.
Mommy, sir.
I have repented.
Crunchy Queen is one of the advocates of Mr.
Kọ́lọ́n dáríjì gbogbo wa.
Aloba or Mr.
Kọ́lọ́n
That is
Lati
dáríjì gbogbo wa.
favorite, your favorite.
So I've been following her from day one. Ìgbà tí Voice note John bá jáde pé Josie ló rányàn kó wá gún ẹ ní ọ̀bẹ pa whatever.
Crunchy Queen, are you dey talk like this?
Mommy Crunchy Queen analysed that voice note pé ẹ̀ẹ́n àṣẹ wọn ti ẹ̀gún Mohbad ó yá ìyá Mohbad ẹ̀wọ̀n na prison. So that is why I'm not against Mommy Crunchy.
Walai. Big Johnny, forgive me.
So we are on this case since day one, please.
I have repented. Now, let me wrap up by saying this. See, guys, these people have matched up the machinery for Monday not to exist. And I'm going to tell you why. One of the reasons why I said they came up with that is because if they allow Monday to exist, the nurse will walk away free. I mean, the second nurse from Cotonou. If they allow Monday to exist, that means the nurse, even though she used her mouth to say she treated Mohbad, with their own confession that Monday was the day Mohbad died, the nurse, her testimony will be struck out. Because the big question will be, who did you come to treat? So that is why before Wumi will say one or two, she will jump to Tuesday. Omoge, reverse. Waiting do Monday. Thank you very much.
Thank you very much, Honorable Crunchy Queen Aloba.
Oh, Supreme, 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 Supreme,
Supreme, Supreme, you are looking for trouble. She's not honorable. Crunchy Queen, Crunchy Queen.
Supreme, Supreme. Done now. I'm not Aloba. Oh. I'm not Aloba. Oh. I have cancelled that name.
She's Crunchy Queen.
Sir, nothing happen.
No, I'm
Mommy, relax, relax, drink water,
Ó fẹ́ fún mi lálọ́ favourite me Faloba now. I made them no put Aloba to her name. Keep boss, keep boss, defend me now.
Your name is Crunchy
relax.
Nobody should add Aloba to my name.
Queen, not honorable and not
Oh.
Mommy, you are Aloba because Mohbad is actually Aloba, so you are Aloba.
Aloba. Your name is Crunchy Queen.
Òtítọ́ lẹ̀mí wà o.
Your favorite, your
Papariano,
Emperor Crunchy
favorite.
Papariano,
Queen.
Òtítọ́ lẹ̀mí wà o.
Emperor Crunchy Queen.
Ah, Crunchy Queen, Crunchy Queen, Crunchy Queen.
Emperor, they don't indict the emperor. The emperor, they go jail.
I suppose find you.
Sir?
I suppose find you.
what is happening with
Mommy, mommy, our question should be what is Mohbad's activities on Monday? I commented it on Temilola platform on Instagram.
Good question. Kí ló ṣẹlẹ̀ ní Monday? Á dà fún ẹ. What happened to him on Monday?
Yes,
Nothing was reported about Mohbad on
Yes.
every I commented it on YouTube.
Monday.
Dáwà class ó ń bá Wùmí rò lọ́wọ́, wọ́n máa gbé another interview jáde fún yẹn máa wọ̀.
Dáwà class ṣé máa lọ sí Google.
Dáwà class ń rò lọ́wọ́.
What happened to Mohbad on Monday? Is Monday kí ló Gladiator?
They are looking for how to bring that issue for that Monday.
Of Mohbad activities on Monday. Olóṣù mà nìyẹn.
Queen Lady, ẹ fi mí lẹ̀ o. Queen Lady, leave me o.
That Tuesday.
Gladiator báwo?
On that Tuesday.
No, Daddy Adesina, his lawyer, sorry, his manager could not reach him, Sheyi. The guy that packaged Canada visa could not reach him.
No one, no one was able to reach him on Monday.
His mother could not reach him on Monday. Zoro, he wanted to do collabo with Zoro on Monday. He was a no-show.
Even
Okay,
Mohbad did not post anything
mommy,
now, now, now,
on social media on Monday.
even if Prime Boy,
Where was Mohbad?
now,
even if Prime Boy have started Mohbad, it will be the same thing.
Ẹ tán náà ọbẹ̀ yẹn lẹ̀ sí báyìí.
now, ẹ jẹ́ ká let's ask ourselves this question. What time did they put call through to the driver on Tuesday? What time? On Tuesday, what time?
The driver said 9 a.m.
9 a.m. Okay. The second call.
The driver said, I don't know. The driver said, no, sir.
Okay, the second call. When they say, gba station lọ, go and report yourself. Ẹni tó gbé ti kú. What time was that on Tuesday?
The driver said between 9:45 and 10.
I don't know.
That was when his boss called him and said, the person where you carry go show yesterday don't buy. He said, I can never forget that time.
Okay, thank you. Hold on, Crunchy Queen. Thank you. Thank you. Now, through the interview of Adura Aloba, ó ní nígbà tí nọ́ọ̀sì dé ní around 12, 2:30, you understand me? 2:30 on Tuesday, àwọn sì be happy, everybody ń ṣe fàájì. Ṣé ń gbọ́? Ó dẹ̀ tún defend pé second hospital ni wọ́n sọ pé BID, not the first hospital.
I dey hear.
Ta ló wá pé driver tó gbé wọn lọ pé kó gba station lọ kó lọ report ẹni tó gbé lọ ti kú?
Hey,
Àǹtí kò tó débẹ̀ yẹn, àǹtí kò tó débẹ̀ yẹn, èyí tó yẹ kó béèrè gangan, èyí tó yẹ kó béèrè gangan ni pé death certificate yẹn, date wo ló wà lórí ẹ̀, èyí tó wà lọ́wọ́ Wùnmí?
ó lágbára.
Good question.
À ń lọ̀ǹgẹ̀ ni, Big John. It's a good question, but à ń lọ̀ǹgẹ̀ ni.
Good question. Big Johnny, good question.
Monday gangan, Monday gangan ni gbogbo incident yẹn ṣẹlẹ̀. Monday gangan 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 ló ṣẹlẹ̀.
So wọ́n ní gangan ìjọ yẹn gangan ìjọ yẹn gangan.
Àní gbọ́kú ọmọ o, àní ṣòkú ọmọ o, àní ṣòkú ọmọ o. It was on Monday.
Nígbà tí Prime Boy ní 8:54 tí Prime Boy tó pè wọ́n, tó text wọn ní ìjọ Monday, tó text wọn, kí ló dé tó sọ pé "Prime Boy, don't come now"?
Point yẹn gangan gan. This Maggi na troublemaker.
Nígbà tí everybody bá be happy, kí ló dé tó sọ pé "Prime Boy, don't come now" on Monday?
Wọ́n ń ṣe cleaning. Wọ́n ń ṣe cleaning.
Mummy, Riaza náà ń ṣe Riaza.
Wọ́n ń ṣe cleaning of the house.
We hang on, we hang on here. Monday gangan.
The reason why Adura mentioned the rain today, Mr. Andy, Mr. Andy, hold on. Do you know the reason why Adura made mention of that rain in the house?
Why?
Hello, are you with me? Papariano. Do you know the reason why Adura mentioned the rain?
À ń gbọ́ yín.
It's because I think, yeah, I think they said the nurse said they were mopping the floor before she came.
Yes.
So na only Mohbad's rain fall. Na wow.
I think that is, yeah,
Mommy,
And Fọláṣadé
that is the reason why Adura mentioned
mommy, but
sọ pé wọ́n rí gbogbo wọn ní wọ́n rí aṣọ ẹ̀jẹ̀, aṣọ ẹ̀jẹ̀, aṣọ ẹ̀jẹ̀.
that today. But we need somebody to go to that house to go and check the leakage.
The script is not scripting.
I thought they just bought the house, and why would there be a leakage on it?
Okay. I think because Folashade mentioned, yeah, it's because of Folashade, I remember now.
The script is not scripting.
He mentioned the rain
Ẹ máa parọ́ lọ.
You know, they are all, one thing is they are all Papariano, they are
because of Folashade. Kí ló ń ṣe network yìí gan?
Páànù náà
all on TikTok. So we are trying to say kí ló ṣẹlẹ̀ bí kí ló ṣẹlẹ̀ bí, they will now go and sit down. That one will now sọ ibi báyìí yẹn ẹ sọ pé tó ṣẹlẹ̀ rèé ibi báyìí yẹn, they were giving the narrative to answer some of
Bẹ́ẹ̀ni, na we dey give them idea.
That one class is it.
questions to cover up.
That one class is on your blacklist.
Dáwà ló ń ṣiṣẹ́ gbogbo kílẹ̀, dáwà ló ń ṣe, dáwà ló ń ṣe, dáwà ló ń ṣe.
Eh,
páànù náà
They say
but
páànù náà lò sílé
that one is in Kaduna, ṣe lóòótọ́
Supreme,
Mohbad, páànù
ni.
Supreme,
náà lò sílé Mohbad, aluminium náà lò sílé yòókù, páànù náà lò sílé Mohbad. Ó dà
your favourite, your favourite.
In fact, Mohbad is just an unlucky
pé Andy mọ engineer tó ṣe ilé Mohbad ni.
Yeah, AC ẹ máa gbọ́, ó ṣẹ̀ra lẹ́yìn o.
Eh, Temperature say they miss Monday gangan because of typo.
AC yàrá wọn ò ṣiṣẹ́.
Mommy, mommy, mommy,
Ó tẹ̀ sí dá.
Crunchy Queens, wait.
ṣé
AC, Mohbad is very unlucky.
Ah,
honestly,
Ilé tó rà láàrin oṣù 3,
No,
eh,
AC yàrá yẹn ò ṣiṣẹ́.
it's too much.
mad o.
my God.
Fáànù ń jò, CTC ò ṣiṣẹ́,
Ah, my
They suffer that
mọ́tò ẹ̀
God.
guy.
bàjẹ́
Ah,
láàrin oṣù.
Ṣé mo tó funny sí mi jù?
They suffered. Yeah.
Mommy, the moment when Adura said
ah, my God.
Ọlọ́run jẹ́ ká rírò ẹ̀.
Mohbad was pointing towards AC, he was vomiting, he was blah blah blah.
Ẹni kò mọ̀ ní bọ̀ mí o, ẹni kò mọ̀.
Mo sọ pé this is a and why is no one talking about the
Eh, honest, honestly.
Nǹkan tèmi kàn máa sọ fún yín ni pé first nurse yẹn, ẹ má dárúkọ ọ̀rẹ́ Sister Adéníkẹ́ mọ́ because ó ti sọ fún wa irọ́ òun kọ́ because he's a soldier.
broken halo? Karimo ni first nurse, wèrè alápòpọ̀ mọ́,
Ó ní sójà lòun,
wèrè onísànbọ̀n.
Yeah.
ó ní US Army lòun,
Did you see what she did for you?
Ẹlẹ́sìn.
Did you see the show for you? Tó gbé àdá àti àáké.
ó ní US Army lòun.
But wait o, wait o, let us be sincere ma, let us be
Sister Adéníkẹ́ ló yẹ kó confirm làkúnì tó wà.
You guys should leave Karimo alone, no?
sincere about this thing.
Karimo is already on the cliff.
Mommy Supreme, Mommy
Honestly,
On the
Supreme,
Supreme, jokes apart.
cliff.
See, jokes apart, jokes apart. Wumi, Wumi, jokes apart. You need to tell us, when did the first nurse arrive? We want to know. Why was the first nurse called? Because we know Feyisara is the second nurse. So, oh, lè change yẹn. Ẹ dẹ̀ sọ wípé Tuesday nìyẹn wà bí àjiyàn. But first nurse yẹn, ìgbà wo ló dé? Kí lẹ fi pè é? Kí ló wá ṣe? Ta ni first nurse?
Èwo ṣé
Kí lorúkọ ẹ̀?
Crush Queen,
US, ṣé US Army,
no
Crush
ṣé US Army
forensic, no forensic,
Queen, let me explain something to you.
àbí èwo?
Ẹ analyze ẹ.
Ṣé US Army lẹ fún lọ?
Ẹ hold on, Mr. Big Johnny, please.
Ó yẹ Big Johnny fi mí lẹ̀ jàre, ẹ̀kọ́ wá wà ẹ fi mí lẹ̀.
Crush Queen, are you with me, ma?
Ma, Big John, ẹ wọ́n Big Johnny.
Okay. According to
Ah, kí ló dé gan bọ̀dá yìí
Paparino ò bá ti wá lóbìnrin.
Karimo's first interview,
náà?
Paparano ò bá ti wá lóbìnrin.
Maja Yimbo, Big Johnny,
Mommy,
Bó ṣe fine lóbìnrin. Ah, ọlọ Paparano fine lóbìnrin.
Crush Queen, according to Karimo's first interview, are you guys with me?
Jàre ìyá mi.
Your bestie is Karimo.
According to Karimo's first interview, and according to what we heard on social media, Karimo said her mother left Nigeria on Thursday because I was on that interview from beginning to the end.
Karimo will sue you.
That was where I knew Mohbad died on the 13th of September.
Karimo said on that day that their mom left Nigeria on Thursday.
11, 11, 11.
On the 11th or 13th.
Okay, 11, okay. Karimo said their mom, hold on. Karimo said their mom left Nigeria on Thursday to America. And I was saying to one of my friends that day that, this woman must have done something. She just spent only 6 days in America. Now she's coming back to witness this. That's number one. Then number two, on that, we saw a picture of Iya Mohbad, Mohbad himself, Wumi, and Wumi's mom, Mohbad's mom, Mohbad himself, and Wumi at the airport, as if they left Nigeria. Ẹ máa gbọ́ mi o, as if they left Nigeria. Now we are seeing the background of the video that Karimo did
No, now Adenike, no, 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 no. They were escorting her.
Amba, you dey, we dey follow you.
No, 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 Adenike, no, no, you are wrong. Not that it's as if they left Nigeria. They were escorting Iya Wunmi to the airport. They escorted her. It's not that they were leaving Nigeria.
to the airport, as if she was leaving on that day.
But she didn't travel. That's what Adenike is saying.
She's trying to say what if it's fake.
Ìyá yẹn ò lọ bí kankan.
No, let me land now,
She's trying to say one
What Adenike is saying.
please. Let me land.
week up.
You are not getting my point.
Yeah, go on, let her land. She's trying to say one week up.
So Karimo said her mother left on Thursday. Karimo said her mother left Nigeria on Thursday. Mohbad died on Tuesday, according to their announcement. Karimo was telling us on that show that she was looking for ticket to come to Nigeria as soon as possible. And we didn't even care to look at the background of that video. Now, seeing that video that it was done in Nigeria, that means they deceived Mohbad himself. Mohbad's death was planned. They did not live anywhere. But for them to go to the airport,
And that's why Wumi mother is not even speaking right now. She's into hiding for 2 years.
No, now.
yes.
She's in hiding.
No, nítorí pé ìgbà tí ẹ jẹ́ I don't know, but you know we also saw
Okay, Supreme, can you confirm? Supreme, can you confirm that Wumi's mother traveled to America? Can you corroborate that? Any evidence?
Yes, the reason is because when I was with Tenny Omologo, when we dug into Karimo's Facebook, we saw the mother when she took a picture, except if it is AI, oh yeah, maybe we were very computer savvy.
Yes. Mm, mm, mm.
Where you know when she arrived America, there was a welcome to America sign.
Okay, now go on. Mm.
When Iya Karimo,
No, it's a sign. You are talking about sign. Iya Wunmi did not leave Nigeria.
Ẹ jẹ́ kán parí. No, no, no. Then can you ẹ jẹ́ kán
no,
Èwo ṣéjọ́ tó wọ Versace Mohbad?
Yes, go on, Supreme.
mi mo gbàgbé nǹkan tó wọ̀ ìjọ yẹn because I know when we were on Facebook before I came to TikTok, when I was with Tenny, you know, when we dug into Karimo's Facebook and stuff like that, because we dug into it very well.
Mm.
We saw Mama Wumi's welcome to America sign.
What's the date? Did you see the date? Did you check the date?
It was September 9.
September 9. So it means she got to America Monday. Sorry, that's Saturday.
Saturday. It was September 9. If Tenny Omologo is here, you can always go to her page. She'll still be there.
Karimo was telling us on that live show, and the show is still there. Karimo was telling us that their mom left Nigeria on Thursday.
No, no, wait, wait, wait. No, no, Saturday, Saturday.
Mohbad died on Tuesday, according to them.
Okay, Saturday, Saturday.
And sometimes somebody say you can leave, you can have stopover two times and get there in
Okay.
Supreme.
2 days.
Supreme, let me clear that part a bit. Let me clear that part a bit. You know, the mother eventually traveled.
Mm-hmm.
So whatever is posted on their Facebook could be the arrival for that real travel. If you see what I mean. You know, she eventually traveled.
But the date was the date there was September 9 because we investigated it
She's in America. Ṣó ti yé? Oh, the date. Oh, okay. There's a date.
Mm-hmm.
deeply, deeply.
Okay, there's a date. Okay. That's fine then.
Karimo that can be in Nigeria and be doing a live show and be telling us that she's in America.
Another thing is maybe they could but it is
She can do anything.
One thing you guys also have to understand is from America to Nigeria is 2 days, minimum of 2 days.
possible. But it is possible. It is possible, right? It is possible for them to manipulate it as well.
It's 2 days, exactly.
The manipulation too is possible.
So tó bá kúrò ní Nàìjíríà ní Thursday, ó lè dé US ní Saturday.
Mm.
It's possible. If you have two stopovers, it can be.
Ìyẹn how that nǹkan tá à ń sọ ni pé it is also possible that all those things were manipulation, that it was AI.
It is 100%.
I can use US background to do welcome in America and I'm still in Nigeria.
Maybe we saw you now. We saw you and your background and those ladies that were flirting with you.
In Saudi Arabia. And who we believe, we believe. Who will not believe, we believe.
But wait, Papariano, Papariano, we are still on Karimo's matter.
It's possible. I'm not doubting it. I'm only telling you what we saw.
Mm.
I'm only telling you what we saw.
Mommy Supreme, Mommy Supreme, you know that if Nigerian police want to get serious on this case about Karimo being the first or second nurse, right?
Yes, my love. Yes, my love.
They are going to ask her to introduce herself How is she going to introduce herself? Ṣé half sister Wumi ni àbí the Alobas in-law? Because the Wumi herself have been under.
You will say military nurse na US nurse, US Navy, US Reserve soldier.
How are you related to Mohbad?
Ah.
Pé gbogbo yẹn rọ́ ni láti lè.
Have you met Mohbad before?
Karimo sabi introduce herself well well. Ah, Fiyele, Fiyele, your favorite.
Uh-uh. Because I don't know what is her problem on this case.
Karimo sabi introduce herself. Hi, Karimo, a US nurse.
Mommy, mommy, eh?
What are you saying?
Mommy, eh?
Hi, Karimo, a US nurse, a US soldier, a US reserve.
Mommy, mommy.
Ah, they play.
Oh my God.
Karimo ke.
Mommy,
Karimo sabi introduce herself. Oh, Fiyele.
the way Karimo is restless on this case, even Wunmi that kpai Mohbad sef rested.
Ah.
Ah, Karimo rest.
Ah, she sabi introduce herself well well. Ah, Karimo ke.
You know, that is why I'm saying that, right?
Wọ́n fi ṣí ẹni.
Title pọ̀. I have green passport, I have red passport, I have American passport, I have military passport.
Wọ́n máa mì tìtìtìtì. Don't you have husband at home? Don't you have IA?
Ah, Karimo go.
High blood pressure is real.
No play with Karimo.
The restlessness of Karimo shows that the Thank you.
Karimo has said she's an in-law to Iyatunde, so you cannot disrespect her. That is why she's not coming out for her.
The same Iyatunde that gbé ṣépè.
Anyway, we need the identity of the first nurse. That's just the bottom line.
Karimo Karimo
We need the identity of the first nurse. When did the first nurse come?
she needs to love herself.
That is what we are interested in. We know Feyi came on Tuesday. When did the first nurse come? You cannot change it to Wumi. You know you have said it, there are two nurses. So Afemo, the first
Mommy, two questions.
The first nurse slept, and the first
nurse, ìgbà wo ló dé?
What night did the first nurse sleep over and what happened to Mohbad activities on Monday?
nurse slept over. That should be on Monday because it cannot be Tuesday.
That is.
Exactly. That's what we want to know. We want to know iṣẹ́ wo ni first nurse yẹn wá ṣe, ìgbà wo ló dé? That's what we are interested in.
Mommy, ṣé tí mọ̀ nǹkan tí Wùmí ṣe ń sìn?
Thank you. Ẹ ṣé.
Ẹ mọ̀ pé for now, nobody is mentioning Liam's name. Liam yẹn ló máa kọ́kọ́ fi tẹ́lẹ̀ ọ̀rọ̀ so that kí àwọn abiyamọ wèrè tó wà lórí Facebook yẹn kí wọ́n máa ní, "Ah, wọ́n bully Liam." Nobody is talking about Liam. What happened to Mohbad là ń sọ. She's talking about Liam so that káwọn wèrè kó máa sọ pé, "Eh, we are bullying kìíní kan." Nobody is bullying anybody because that voice note tí mo gbọ́ lánàá yẹn, ó kàn rún mi nínú ni pé, ah, nobody is talking about Liam, man. Go straight to the point. Ìgbà wo ni nurse dé? Ìgbà wo ni nurse sleep over? And you said Mr. Loba saw nurse.
Yes.
Mr.
Ìyá ni nurse dé o.
Loba said he did not see nurse.
Who is the
And
Nurse
first nurse?
the
Ìgbà wo ló
said he did not see Mr.
nurse even
dé?
Loba.
confirmed it that he never said
Feyi came on
So this
her
Tuesday, àbí?
girl,
No problem. Who is the first nurse that came on Monday? Kí ló wá ṣe?
exactly. Mommy, tẹ́ bá wo Mohbad, tẹ́ bá wo ibi tí
Monday yẹn gangan gan ni we keep talking about it.
Monday gan gan gan.
Mommy, did you observe the video when Mohbad was in the ambulance? That Mohbad body was already swollen. There was a plaster on his head like this. So that first nurse, that was his mission. And the railing of the house, when they observed that people got talking about that railing, they quickly go and repair it and they move out from the crime scene. Even they could not even celebrate Mohbad 1 year remembrance in that house.
That is another one. Má bínú, má bínú, má bínú, má bínú. That's another one. So ilé tó ń ṣẹ̀ṣẹ̀ ra ilé tuntun yẹn. In fact, these people are very bad. Wọ́n ṣe nǹkan tí ò dáa fún àwọn tó kọ́lé Nàìjíríà. That means ilé yẹn within 3 months ọkọ débẹ̀.
Imagine.
The roof was leaking. The
That was a lie. It was
Ah,
CCTV was not working.
a lie.
the railing was broken.
The rail was broken.
The camera
The rail was
They bought.
was not working.
broken.
Ṣọ́ṣọ́ pè fún yín ni.
Yeah, mobile car was not working.
CCTV not working, àbí not installed.
Ah,
Ah, Wunmi, fear God o.
Wèrè kan ló máa gbọ́rọ̀, wèrè kan ló máa sọ.
Mimi.
Wunmi, fear God o.
Àtúnṣe ṣẹ̀ṣẹ̀ fẹ́ rí mi.